Làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa.
Ah, àti àmọ́ bóyá ayé gbẹ̀ngbẹ̀, yes.
Hello, Alhaji.
Ẹ̀ẹ̀mẹ́tẹ́ fún jọ.
Hello, Alhaji.
Ó tún di méjì.
Ohun mi náà mò ń lò. Ohun yẹn nìyẹn, ohun yẹn nìyẹn, ohun tí mo fi ń polówó, mo fi ń polówó.
Ṣé ẹ rántí tájú rẹ́kọ̀dù yẹn?
Ah, mo kàn kọ́ ni.
Fuji Generation.
Fuji Generation.
Àárín tí mọ̀láìkà kọ ó lẹ́yìn kọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ayé ẹ̀dákun, ẹ máa bó òun náà jẹ́ o.
Tó mo like mọ̀láka, mo like.
Àárín yẹn bí wọ́n ṣe kọ́ nìyẹn. Tó akí gbogbo àwọn olólùfẹ́ wa pé wọ́n Àsìkò yìí.
A kí wọn o.
Ẹ má gbàgbé ká tún sọ fún yín lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa wípé ètò wa a ti dá padà sọ́wọ́ ẹ̀yìn láti bí aago 2 ọ̀sán Ghana time. Ìgbà yẹn lètò a máa bẹ̀rẹ̀ o, aago 2 ọ̀sán, 2 p.m. Ghana time. Kẹ́ wá wo time difference síbi tí ẹ̀yin bá wà, ìyẹn ló máa determine ìgbà tí ẹ̀yin máa darapọ̀ mọ́ wa. Tó ọ̀rọ̀ kejì tá a dẹ̀ sọ fún yín ni pé ètò wa méjèèjì, lágbára Ọlọ́run, yóò máa pé ní àsìkò tá a wà, àfi tí yóò bá tiẹ̀ tó lé ńgbà mí. A kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí orí ètò tó ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ ti sọ kẹta.
Èwo tó ń kẹta? Ó tiẹ̀ pọ̀ gan.
Wípé oúnjẹ tí mò ń jẹ tẹ́lẹ̀ yóò ní.
Ẹ̀yin lẹ lè sọ yẹn, ṣe ẹ̀gbọ́n yìí nìkan lẹ mọ iye litres.
Ẹ̀yin lẹ sọ yẹn, bẹ́ẹ̀ náà lẹ sọ ní láti ẹ̀gbọ́n.
Ẹ̀yin èèyàn tẹ́mi kan tó fẹ́ fi kún lẹ́lẹ́kẹta, bóyá ẹlẹ́ẹ̀kẹrin tọ̀dọ̀ yẹn máa jẹ́ ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ fi kún ni pé
Ikùn mi ò ṣe kókó.
Ẹ̀yin tí ẹ bá láǹfààní àti wò wá lórí Facebook, ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin tó bá jẹ́ pé orí Facebook lẹ ti ń wò wá, afẹ́kẹ́ máa bá wa share ẹ̀, because wọ́n ní tí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀ níbì kan, tó bá wòye sí i, nǹkan tó bá rí sí i, nǹkan táwọn èèyàn ẹ tẹ́ ẹjọ́ ń kóra yín jọ síbì kan bá rí sí i, à ń sọ̀rọ̀ àwọn tó jẹ́ àwọn fans wa, oníkálukú gbọ́dọ̀ sọ èrò ọkàn ẹ̀ jáde lórí irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Tọ́rọ̀ bá ti jáde, tó dẹ̀ ti di nǹkan tí gbogbo ìròyìn ti ń gbé, táwọn èèyàn dẹ̀ ti ń gbé jáde, definitely èèyàn láti sọ nǹkan kan sórí ọ̀rọ̀ yẹn. Ìyẹn ni pé gbogbo ẹ̀yin tí ó bá jẹ́ pé presently tẹ́ ẹ bá ti wà lórí ètò, tẹ́ ẹ ń wò wá lórí Facebook, ẹ máa bá wa share ẹ. Ẹ share ẹ sáwọn èèyàn lórí WhatsApp contact yín, ẹ share ẹ kó wà lórí status yín, ẹ share ẹ fáwọn èèyàn lórí Messenger, àgàgà gbogbo àwọn groups tẹ́ bá belong sí lórí Facebook, ẹ share ẹ sí gbogbo ibẹ̀. Wọn á ní kẹ́ ẹ bò, kẹ́ ẹ jẹ́ kó lọ fà á. Ẹ máa bá wa share ẹ. Tó ẹ̀yin lè tí mo tún fẹ́ sọ ni pé ẹ̀yin tí ẹ bá láǹfààní àti wò wá lórí Facebook, tẹ́ ẹ̀ dẹ̀ láǹfààní àti wò wá lórí YouTube, ẹ lè lọ sórí wẹ́bsáìtì wa náà, kẹ́ ẹ lọ wò wá lórí wẹ́bsáìtì. Ṣé ẹ mọ̀ pé ìyàtọ̀ wẹ́bsáìtì òun ni wípé ìyẹn ti kó gbogbo àwọn nǹkan tí ó ti kó gbogbo àwọn platform wa sínú. Ṣé rí lórí wẹ́bsáìtì wa, ó ti kó gbogbo àwọn platform wa sínú. Ìyẹn ni pé tẹ́ bá lọ sí www.quadrihamzatqh.org, ó ti kó Facebook sínú, ó ti kó YouTube sínú, ó ti kó TikTok sínú, ó ti kó gbogbo tẹ́ fẹ́ mọ̀ nípa wa, ó ti kó sínú. So tí ẹ bá láǹfààní àti wọlé, tàbí bóyá a ti parí ẹ̀tàn lórí Facebook kẹ́ tó wọlé, ẹ lè lọ sórí wẹ́bsáìtì wa www.quadrihamzatqh.org láti jẹ́ pé kódà kẹfẹ́ gbọ́ rédíò wa, ó wà nínú wẹ́bsáìtì. Nípa ọ̀rọ̀ tí ikùn ayé bọ̀bọ̀, wọ́n ti jẹ́ ó ti ẹ̀ important náà.
Ẹ ti ní kò wá important.
Tí mò ń sọ ni pé ìyàtọ̀ yẹn tí ò jẹ́ fi wájú ni pé èmi kọ́ lọ́rọ̀ kan.
Ẹ fi síwájú. Àwùgbà lọ̀rọ̀ kan.
Ọ̀rọ̀ ọkùnrin sì lè kan wá.
Yorùbá sọ pé tó bá dé bójú, ó dé bá mú, tó bá dé bá kù mí, ó ti dé mẹ́gbà torí tó kun ò bá sí.
Ọdẹ bá Ṣé wàá mọ̀ Ṣé wàá mọ̀ pé ẹ̀yin nìkan lẹ lè júwèé bí ṣe ń ṣe yìí gbì Oúnjẹ ti wọlé sí mi o.
ẹgbẹ́ òwe pé kí ló ṣe mí tí ò sókun. Ẹ̀yin náà mú Aláàjì.
Ah ah, bó o ní ṣe mọ̀ ṣe mọ̀ ọkùnrin yẹn ni.
20
Tèmi ò tí àwa lérò pé lọ́dún yìí, how many litre?
25 litre ni.
Lẹ́ ń lò tẹ́lẹ̀.
Ó yẹ kó tiẹ̀ wọ 75 báyìí.
Ah ah, torí Ọlọ́run. Ah, ah, mélòó gan mọ́tò ń lò?
Èmi mo ní mọ́tò kò yẹn lé mi, mo ní nǹkan mi.
Tó ẹ̀yà kí àwọn ará ilé kẹ̀sì update wọn pé ikùn yín wọ́n fẹ́ ẹ fẹ́ upgrade ẹ̀.
Àwa ń tẹ́lẹ̀ tìrẹ o, àwa la dé,
Dídé tá a dé, adé tọ́lá tọ́lá.
Bẹ́ẹ̀ ni, adé tọ́lá tọ́lá, adé towótowó, adé ti gbogbo ẹ̀, látàrí pé oṣù yìí ni oṣù tó kẹ́yìn ọdún 2025.
Àdúpẹ́.
Àwa rí i pé ọpẹ́ ló já sí oṣù ọpẹ́, oṣù ìdùnnú ní fún gbogbo wa. Wá gbà pa bí á kí gbogbo wa, yìí bàbá wa, yìí màmá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ kí oṣù èdè pátápátá o, lápá àbí tí ẹ bá ti ń wò wá yálà orí Facebook, orí rédíò lẹ ti ń gbọ́ wa ni, àbẹ́yìn tẹ́ mọ̀ padà wo lórí YouTube, akíwá pé a kú Jímọ̀ ní o, pàápàá jùlọ àwa múmi náà àti múmi náà òdodo. Alájẹ sọ̀rọ̀ àwa múmi náà àti múmi Akíwá pé a kú Jímọ̀ ní o.
Àbí bẹ́ẹ̀ ni. Múmi náà òdodo, bẹ́ẹ̀ ni. Jímọ̀ ní, bẹ́ẹ̀ ni.
Gbogbo wa tá a ti lọ sí tá a ti lọ kírun Jímọ̀ tá a ti dé àtàwọn tá a ti lọ, akíwá pé a kú Jímọ̀ o.
Àbí? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láṣẹ Aláàjì ẹ̀ fi jẹ́ káwọn èèyàn.
Àṣe, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àbí? Ẹ mọ̀ kí wọn.
A kí ẹ̀yin ìyá wa, ẹ̀yin grandmother wa, ẹ̀mẹ́tọ́nù wa, gbogbo yín pátápátá la kí o. Àforúkọ Ọlọ́run àfi kí yín. A tún ti dé sórí ètò eyín òtó àti current affair. Orúkọ tèmi náà níbí ìmọ̀ ọlágbọ́n tó gbé mọ̀ sí ayé bọ̀bọ̀. Aláàjì ẹ̀ ti jẹ́ kọ́rọ̀ kọ́ mi lẹ́nu.
Kò tiẹ̀ ní kọ́ ilé ẹnu.
Tó rọpa lọ kírun adé.
Irọ́, kò tiẹ̀ lè kọ́ ilé ẹnu. Tèmi kàn fẹ́ kẹ́ ẹ ṣe é sìn ni pé ẹ mo fẹ́ kẹ́ ẹ update wọn nípa ikùn yín pé from 25 litres to 75.
35 litres. Mo fẹ́ kí ikùn mi kó gbé pẹ́ẹ́lí sí i. Ohun tí mò ń jẹ tẹ́lẹ̀ yóò ń yó mi òkú àti àyó mi mọ́ nísìn. Ẹ wọ́n sì jẹ́ wọ́n ní owó ní kẹ̀kẹ́ yìí rere.
Owó ní kẹ̀kẹ́ yìí rere.
Mo fẹ́ kí kòmí kó gbé pẹ́ẹ́lí sí i. Àwọn àjẹ màá rẹ̀ tí ó jẹ́ kí kòmí kó gbé pẹ́ẹ́lí sí i, pàápàá lónìí ọjọ́ Jímọ̀.
Ok, lónìí ọjọ́ Jímọ̀.
A lọ dúpẹ́ ọpẹ́, oṣù ọpẹ́ la wà, oṣù ọpẹ́ la wà.
Ṣé ẹ rántí fọ ẹsẹ̀ nígbà tẹ́ lọ mọ́ṣáláṣí?
Aláàjì, tẹ bá ń béèrè ẹ̀kẹ́ fẹ́ fi mi ṣe ẹ̀yẹ nù.
Yẹyẹ kó.
Bó ní ṣe lọ mọ́ṣáláṣí ní fọ̀sẹ̀ tí ní fọwọ́. Ìgbà kan mo máa ń gbàgbé, ṣùgbọ́n nísìn mo ti mú ní ọ̀kúnkúndùn pé táwa ti lọ kírun o, ká ṣe ètò tọ́ àti tó yẹ ká ṣe, mo sì ṣe. Ọlọ́run tẹ́sí pé mo ṣe ẹ.
Ẹ sì ṣe. Ṣé ẹ tàwáàfù ní Jímọ̀?
Aláàjì, mo tàwáàfù.
Ah, ẹ lọ Jímọ̀, ẹ lọ Jímọ̀. Mọ́kà ni ẹ ti ń tàwáàfù.
Ẹ àti Jímọ̀ àti Mẹ́kà ìbọ̀lọ̀ làwọn jọra wọn ni.
Ọbẹ̀
Bàbá lọ Mẹ́kà bí inú mọ́sálásí láti lọ kírun.
Ẹnìkan parọ́ títí láàrin kan, ó nígbà tó dé, ó ló kàn pé tàwáàfù, tàwáàfù.
Aláàjì, mo rí àfa kan lórí social media, inú mi dùn sáfà o, ìyìn morúkọ àfa o. Ó wá show picture Gumi. Ó ní bò ní àfa kò ṣe máa sọ pé òun mọ ibi táwọn bandits wà, òun mọ iye tó fẹ́ gbà tíjọba ò sì lè gbé.
Ẹ̀ka sì mọ́ parọ́, ìtẹ́niyẹn sọ right.
Ó right.
Pé bó o lè yẹ ó sì mọ̀ pé ẹni tó negotiate pẹ̀lú àwọn tó ń pàwárí.
Ìtí mo fẹ́ mú jáde mi pé èèyàn Ọlọ́run tó bá lè sọ báyìí, kí làwọn èèyàn Ọlọ́run tó kù kì náà ń sọ?
Àbí?
Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ pa ẹni tó ń sọ pé òun mọ ibi tí bandit wà, military kan kò lè bá wọn jà.
Military.
Ẹ máa negotiate pẹ̀lú wọn ní.
Military dùn yín àlọ́ tó sọ, ó tún sọ níbì kan ṣẹ́ tiẹ̀ rí. Ẹ jẹ́ kí n sáré lórí ọ̀fẹ́ yẹn, ọ̀rọ̀ tí ẹ rán mi létí ayé gbẹ̀ngbẹ̀, mo fẹ́ fi rán yín létí. Ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́. Ìròyìn tó dẹ̀ tẹ̀ wá lọ́wọ́ yẹn, a lè sọ pé security alert ni. Wọ́n ní wọ́n ká àwọn èèyàn kan nínú igbó láwọn ọ̀nà ibìkan lóńdó. Wọ́n dẹ̀ tún ní wọ́n tó ká àwọn kan lọ́nà inú igbó láwọn ibìkan ní Kogi. Wọ́n ní inú igbó tá à ń sọ, ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá rí fídíò yìí, ẹ bá wa share o, especially gbogbo ẹ̀yin tó bá yẹ pé apá ọ̀nà ọ̀dọ̀ wa ń bí nílẹ̀ Yorùbá, tó bá ti jẹ́ pé bẹ̀yẹn lẹ̀ ń gbé, ó lọ́ má jẹ́ ká rí wàhálà kó tó nípa máa sáré o.
Àmín, àmín, àmín.
Wọ́n láwọn ajínigbé yìí, ìyẹn tí ó ti yé gbogbo wa pé gbogbo inú igbó ni wọ́n ti wà, àtìlẹ̀ Yorùbá o, àtìlẹ̀ Yíbò, àtìlẹ̀ Haúsá.
Haúsá o.
Now, wọ́n wá ní ibi tọ́rọ̀ dé dúró sí i, wọ́n láwọn tó jẹ́ àwọn ajínigbé tí wọ́n ń pààyàn yìí, wọ́n ní wọ́n ti ń kó àwọn ọmọ kéékèèké kan tí ọjọ́ orí wọn ò ju ọdún 15 sí 18, 15 to 18.
Láti lọ máa train.
Àwọn ọmọ kéékèèké, wọ́n náà ti fẹ́ máa train wọn láwọn inú igbó kan nílẹ̀ Yorùbá wa. Ẹ̀yìn kan ń gba títì kọjá ni, ẹ̀ ní mọ̀ pé tó ń lọ nínú igbó ó lágbára. Ìyẹn ni pé wọ́n tún ríra wọn pé àwọn ò tí ì pọ̀ tó tí àbá wa ṣọ́ra. Àwọn nìjẹ́ Fúlàní la gbọ́ pé wọ́n jẹ́ tí wọ́n fi máa kọ́ gbogbo àwọn ọmọ wa gangan gangan.
Àwọn ọmọ wa náà ló dojúkọ wá. Àwọn ọmọ wa.
Ẹlòmíì àrò pé lòun gbà lóṣù, mò ń ṣiṣẹ́, mò ń gba 55,000, 70,000. Wọ́n á wá jẹ́ kó yẹ pé wò ó mọ̀ rí 2 million lóṣù.
Wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn bó ṣe ń yìnbọn, bó ṣe ń jíyàn gbé, bó ṣe ń pààyàn. Ibi tí mò ń lọ ni pé ẹ bá wa share fídíò ìkẹ́, ẹ jẹ́ kó lọ fà á. Ẹ jẹ́ kí fídíò yẹn kọjá lọ sí ọ̀dọ̀ àwọn tó jẹ́ state governors, kó lọ sọ́dọ̀ àwọn rep, kó lọ sọ́dọ̀ àwọn senator, kó lọ sọ́dọ̀ ààrẹ, kó lè jẹ́ pé gbogbo àwọn ọ̀gá ọ̀gá ọlọ́pàá àtọ̀gá sójà, agbára wọn ká, agbára wọn ò tiẹ̀ ká wọn. Ẹ ṣáàjẹ́ kan rí i. Ẹ bá wa share ẹ o. Wọ́n ní pé nílẹ̀ Yorùbá, láwọn apá abì kan, wọ́n ní àwọn ajínigbé wọ́n ti ń gọ sínú igbó tí wọ́n ti fẹ́ máa train àwọn èèyàn nípa ìjínigbé.
Àwọn ọmọ kọ́ school àti school.
Àyè gbẹ̀ngbẹ̀ ṣe ẹ̀dẹ̀ mọ̀ pé ọwọ́ tó bá dilẹ̀ lè sùn bẹ́ẹ̀ níṣẹ́ ẹni tẹ́bi ń pa tí wọ́n bá pè pé kó wá kọ́.
Lè sùn yálò. Ó wá gba 500,000 lásán gan, aláàjì yóò dìde.
yóò Kódà kan náà àwọn fún 200. Ẹlòmíì rò pé ah, ebi kò ń pẹ́ pààyàn lásán ni.
Ebi kì í pààyàn ni.
Ẹjọ́ torí ọlọ́yin ìjọba wa, kẹ́ẹ̀lì bá àgbọ̀rọ̀ yìí òun la fi sọ. Wọ́n ní kó dílé bá àgbọ̀rọ̀ la fi sọ létí ọmọ ẹ̀. Eléyìí táwa lè sọ òun la ti sọ yìí. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́, ẹ bá wa ṣe ẹ̀ káwọn ìjọba lè tètè ṣe ìgbésẹ̀ lórí ẹ̀. Gbogbo àwọn inú igbó tó súnmọ́ wa, ẹ̀yin ìjọba, ẹjọ́ ẹ má sùn o. Ẹ máa bá wa lọ rán àwọn ẹ̀ṣọ́ aláàbò kan wọnú ẹ̀ lọ. Tó ọ̀rọ̀ rẹ ò kẹ́ bá wa ṣe ẹ̀. Ẹ̀ ń sọ̀rọ̀ kẹrọ lẹ́ẹ̀kẹ́ pọ̀ ọ̀rọ̀ Gúnmi àyígbẹ̀ngbẹ̀.
Ní tá a fà yẹn sọ yìí.
Ẹni tá a fà yẹn sọ, ẹ wá ń rí fà sí àwọn tó ṣẹ́kù pé kí ló kù, Kí ni wọ́n ń sọ?
Gbogbo àwọn tó ṣẹ́kù, kí ló kù? Bẹ́ẹ̀ ni.
Àfi kán máa ṣoge, kán máa ṣoge tí ò ní bọ́ wáyé ọjọ́ mi mọ́.
Àfa yẹn sọ pé bó ṣe àfa náà lè bá ń bẹ̀ kó gbogbo wọn, bó ṣe àwọn pásítọ̀ kó gbogbo wọn bọ́ọ̀ láfa kó ṣe mọ̀ sọ pé ọmọ tí bandit wa tíjọba ò ṣe nǹkan kan, ebi nǹkan tó yẹ káwọn olórí ẹ̀sìn wa máa ṣe Ṣùgbọ́n àárín wọn kàn ṣe bẹ́ẹ̀.
Kán máa ṣe nìyẹn. Akí grandma wa láti Canada.
Akí wọn.
Akí grandma láti Canada, ẹ grandma yem yem, ẹ ó kọ wọn nìyẹn. Mo rí pé ẹ díjú.
Ó tuntun létí.
Silent listener ni wọ́n tẹ̀lé.
Bó tẹ̀ jẹ́ pé
Ẹ mọ̀ pé ẹ̀yin tí ẹ tẹ̀lé, ẹ ti mọ ẹ bá rúkọ tuntun tó wọlé, ẹ kò tẹ, ẹ tẹ bírèkì.
Canada àdúgbò mi.
Àdúrà ìbí bẹ̀lẹ̀ ti dé láàárọ̀ ibẹ̀ kẹ́ ẹ ti kí jímọ̀ ni.
Alájì bẹ̀ kó mo ti kékeré àdúgbò mi alájì.
Tó akí grandma, ẹ kú ẹ káàbọ̀ sórí ètò.
Yem, yem, Akí wọn.
Yem yem. Grandma yem yem, bẹ́ẹ̀ bá dẹ́kun ní yem yem grandma ìyẹn náà lọ. Ẹ káàbọ̀ sí orí ètò mà. Bákan náà la kí Mr Seun látàgègè pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mr Alaba láti UK, ẹ káàbọ̀ sí orí ètò. Alájàbùnmi àti ìyá àwọn boys, akíyẹ o.
Akí wọn.
Ẹ káàbọ̀ sí orí ètò. Ọmọjagun láti Libya, akíyẹ náà pé káàbọ̀ sórí ètò. Akí Mrs Bọ́lá Jókòó Sanni, senior prophetess Mama J.
Akí wọn.
Ẹ káàbọ̀ sí orí ètò. Akí Mr Moses D1 láti France.
Akí wọn.
Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí.
Ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú, akí wọn.
Ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtọ̀ ayéṣe of QH Radio, ẹ káàbọ̀.
Yèyé Àtayéṣe, Àtayéṣe.
Mọ̀mọ́ yányán one, akíyé òpè káàbọ̀ sórí ètò.
Akí wọn, akí wọn,
Adẹ̀kí Mrs Abraham lọ sànù wa, akí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, Dickiness Ọláìdé Adédèjì, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, akí wọn.
Mrs Margaret Agboola, akíyé grandma wa láti UK.
Akí wọn, akí wọn.
Bákan náà Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Oyèbánjọ. Akí wọn. Orí ètò.
Bákan náà, ìyá ẹgbẹ́ wa, àgbàgbé ìyá ẹgbẹ́ wa, akí ìyá wa, ìyá ẹgbẹ́ wa, matron wa, pé ẹ káàbọ̀ sí orí ètò. Ìkún ìlọlí màmá.
Akí wọn.
Lolicious God sent, akí màmá tó jẹ́ màmá olóyè rẹpẹtẹ.
Akí wọn.
Lọ́lí màmá, ẹ káàbọ̀ sí orí ètò fún ti òní. Mọ́rìmí Àjàsọ̀rọ̀, ìyá Èkìtì, ẹ káàbọ̀.
Akí wọn o.
Alájà Dáúdù, ìyá àdínní wa.
Akí wọn o.
Mrs Adébùkọ́lá láti Canada.
Bẹ́ẹ̀ni.
Báwọn yẹn bá tún ṣe wọlé, a máa jẹ́ kí ẹ gbọ́.
A máa kí wọn.
Ẹ wo ẹ̀yin ará ilé, kó tó di pé bóyá a lọ, ká lè bá kó gbogbo ọ̀rọ̀ yẹn tán lódìdí, ẹ jẹ́ ká sáré mú polówó ọjà bíi méjì wá. Tá a bá ti polówó tán, kẹ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò fully, so that kò ní sí nǹkan kan tó máa máa dí wa lọ́wọ́ tá a bá ń lọ láàrin ètò. Ẹ má gbàgbé nípa iléeṣẹ́ Kibla Time. Bá a ṣe ń sọ fún yín pé wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sí Hajj lọ́dún 2026, láàrin ọ̀sẹ̀ yìí sí ọ̀sẹ̀ tó ń bọ̀, òun ni registration máa close. Tó bá dẹ̀ ti close, kò sí iye téèyàn lè gbé dání, ẹ̀ ní lè lọ sí Hajj 2026. Ẹ̀yin náà ẹ tètè pè wọ́n léṣe Kibla Time pé kán bá yín fi orúkọ yín sílẹ̀. Fíforúkọ sílẹ̀ yẹn, wọ́n tí nìkan ẹ̀ kówó wá o. Wọ́n kàn ní wípé àwọn fẹ́ kẹ́ ẹ forúkọ sílẹ̀ kó tó di pé registration yẹn máa close mọ́ yín lọ́wọ́. Wọ́n tí nìkan ẹ gbé owó wá. Tẹ́ bá ti wá forúkọ yín sílẹ̀, tẹ́ bá tiẹ̀ wá sọ pé registration ti close, ọkàn tí yín ó balẹ̀ pé ẹ ti forúkọ sílẹ̀ pẹ̀lú iléeṣẹ́ Kibla Time. Owó Hajj yín, ẹ lè máa san díẹ̀díẹ̀ later. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn ìgbà yẹn, ká wá bọ́ sínú agbami ètò. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọ̀ọ́jọ́ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Sá.
Inú mi ò dùn sí yín.
Mo mọ̀.
Èsì ní sọ́ńtẹ́ sí.
Ẹ bí a torí pé mọ́mí wa ń pè wá níbejì.
Ẹ Ẹ ti bẹ́jì yẹn, ìyẹn tiẹ̀ dùn mí ojú kò síjọ́ mojútọ́rọ̀ yẹn dùn mí, kódà kí n jí lóru.
Tá accept wa ní ìbejì mọ́. Òun gẹ́gẹ́ nìkan tó ń dùn àfi tá a bá fẹ́ fi nǹkan mìíràn kún.
Tó ẹ̀yin alára wa, Mr Azeez Ọláwálé látẹ̀kọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Káàbọ̀.
Mo rí pé ẹgbọ́n yẹn díjú pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ ti mọ̀ pé striker ni wọ́n.
Striker làwọn.
Ẹ̀gbọ́n Mr Azeez Ọláwálé, wọ́n làwọn ń pè láti Republic of Nigeria.
Nàìjíríà ó ti di Republic of Nigeria bẹ́ẹ̀.
Ó tiẹ̀ ti wà bẹ́ẹ̀ tipẹ́, ó yẹ kí ẹ tó fi federal sí lẹ́yìn, Federal Republic of Nigeria. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Àwọn ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò lórí ọ̀rọ̀ K1 yìí, díẹ̀ nínú ẹ̀ ó máa ní fídíò nínú tó jẹ́ pé àbí fídíò bóyá audio ní kí n pè é. Ọ̀rọ̀ oyè tí K1 fẹ́ jẹ, ó ti di nǹkan táwọn èèyàn ti fẹ́ máa rí wọn fi o. Ó wá fẹ́ dàbí pé ṣé ọ̀rọ̀ oyè yìí náà àbí ọ̀rọ̀ míì. Ẹ wò fún àpẹẹrẹ ńsìn, K1 sọ̀rọ̀ kan tó jẹ́ pé ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ díẹ̀ nínú ilé. Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ díẹ̀ nínú ilé.
Mú sílẹ̀ káà nídìí àgbàlagbà tó ẹ lọ jókòó kò tí kọyìn. Àwọn alájẹ̀bú ní àwọn ò fẹ́ ẹni tí ó máa disgrace àwọn ní Ìjẹ̀bú, pé ó yẹ olórí ọmọọba wọn lówó lọ́ fi ń jẹ́ wọn láwọn ò fẹ́ ẹni tí àwọn èèyàn máa lẹ owó mọ́ ní orí, tìtorí pé kí ni ẹ lè fi fújì mi, fújì mi, fújì mi yẹn ẹ lè filẹ̀. Kí lẹ wá ń wá nídìí ọba Àwùjalẹ̀? Wọ́n ní ẹ fi ibi ẹyọ kan tọmọ wa ní Ìjẹ̀bú. A dẹ̀ ti ní ọmọ oyè tá ti mú sílẹ̀. Káà nídìí àgbàlagbà tó ẹ lọ jókòó kò tí kọyìn. Àwọn alájẹ̀bú ní àwọn ò fẹ́ ẹni tí ó máa disgrace àwọn ní.
Repetition làwọn ṣe. Kókó tí kókó nǹkan táwọn sọ ń bẹ̀ yẹn, àwọn ní wọn fẹ́ àgbàlagbà.
Bẹ́ẹ̀ni.
Now ìkànnì yẹn ní tí mo ṣe ní aláti fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé K1 jáde pọ́n fẹ́ jẹ́ Àwùjalẹ̀, ó dàbí pé àwọn yẹn ti fẹ́ tọ̀nù ẹ̀, wọ́n dẹ̀ ti fẹ́ sọ di nǹkan míì mọ́ wọn lọ́wọ́ o. Area tí mo fẹ́ kẹ́ ẹ fojú wò, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ sọ bó ṣe rí lọ́kàn yín ni pé ṣé nǹkan tó burú ni kí K1 náà fẹ́ jọba? Ẹ̀ẹ̀kejì, ṣáà lè sọ pé bí K1 ṣe dàgbà tó, wọn wàá mọ ìdílé tí wọ́n ti wá, torí sìn gbogbo àwọn ẹbí Fúṣẹ̀ngbúwà bí nǹkan yẹn, gbogbo wọn ti ń ṣe interview tí wọ́n dẹ̀ ti ń deny wípé àwọn ọmọ K1 the Ultimate rí.
Ṣé ẹrú K1 báwọn tí gbogbo wọn ń jáde ni?
Ẹ wọ́n ní káwọn ẹ lọ́mọ àìkú wọn mọ̀ kékeré wà ní influence.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá fẹ́ dàbí pé tí ara ilé rẹ bá lẹ́nu, ìwọ náà ní ẹsẹ̀. Ẹjẹ́ àtúgbọ̀n táwọn màmá yìí sọ.
Ó gbé ògbé ẹ̀pọ̀ yìí. Ó gbé wọn papọ̀ yìí.
Ẹ máa di ọ̀rọ̀ yìí o.
Orúkọ tèmi ni Adésùn ọmọbabìnrin Adésùnbọ̀ Ògúnlẹ̀yẹ, ọmọ Alhaji Tìjání Adébàjò Ògúnlẹ̀yẹ, olórí ẹbí Ọ̀dẹ́dínà nígbà ayé wọn, lékè ẹ̀rọ
Ẹ̀rù bodò.
Jẹ́kọ̀ọ́ lára àwọn ọmọ tó ń lọ nígboro tá à ń gbọ́.
Ṣé ayé bọ̀ ẹgbọ́n tó sọ?
Wàsíù wá wa ta àmọ́rù.
Ṣé ń gbọ́?
Àbáyọ̀mí Adétáyọ̀ Ògúnlẹ̀yẹ tó ń náà sáyẹn, ọmọ bàbá Ògúnlẹ̀yẹ lòun náà, ṣùgbọ́n lẹ́ẹ̀kan wájú o, ó lẹ́ẹ̀kan rẹpẹtẹ wájú o, kọ́nà kan bí o, kò ń ṣe olórí ẹbí àmọ́ rí àmọ́ pa nǹkan tó ṣe o. Èmi mo ti wá sílé ńlá láàárọ̀ yìí o, ẹbí lọ́wọ́ mi wá pé kí wá gba àmọ́ pa nǹkan tí Adétáyọ̀ ṣe o. Àmọ́ owó tó gbà lọ́wọ́ Wàsíù tó jẹ lọ sí Wàsíù, àmọ́ Wàsíù nínú ẹbí tiwa o, Wàsíù ń ṣara wa o. Èmi ó kọ́ tèmi ní ọmọbabìnrin Fẹ́mi Adéọlá, èmi Abídàgbà ilé ìran Abídàgbà Wàsíù Àyìndé, Aláàjì Wàsíù Àyìndé Mẹ́ṣà àti nínú ọ̀rọ̀ bàbá mi, èmi ò lè gbọ́ ṣẹ̀tẹ̀ ìjòyè Abídàgbà lèmi, ẹsẹ̀ Abídàgbà lèmi pọ̀ nínú ọ̀rọ̀ ìran ọmọ ẹni bàbá mi ọlọkùnrin tó wà nínú ọ̀rọ̀ ọ̀gbọ́n tó ń jẹ́ ṣẹ̀tẹ̀ ìjòyè ilé ìdípọ̀tẹ̀ yìí. Bàbá mi dẹ̀ máa sọ pé ọmọ bá mi ilé ìdípọ̀tẹ̀ kúrò ní ìlú ẹ̀kọ́ wọ́n lè lọ sí ẹ̀ẹ́dà àwọn bàbá wa alábùṣẹ́ bíi lórí ìdípọ̀tẹ̀ kúrò wọn kúrò lọ sí ẹ̀ẹ́dà.
Ẹjọ́ yóò ṣara wa o, kò sínú ọmọ Jàdí Àrà mẹ́rin ní Jàdí Àrà wọ́n gbé láti ìjọba arúgbó ara wọn fi wá sí ìjọba Àwùjalẹ̀. Wọ́n ti lo 30 years níjọba àṣàkúrò èkó. Wọ́n dẹ̀ wá lo 10 years. Ibi ní títọ́ dé sí bá wọn. Ibi táwa yìí wọ́n fi wọ́n sí. Ibi náà lọ sí ọmọ wọn orí kòkó sí. Ibi náà lọ sí Àwùjalẹ̀ mẹ́kùn sí.
Abẹ́.
Mẹ́kùn was my great grandfather. Ó lè jẹ́ grandchild Jàdí Àrà. Jàdí Àrà jẹ́ ọmọ Àwùjalẹ̀ ọwọ́ àti gbogbo tó dá ìlú tó wá sílẹ̀. Gbogbo àwọn kàńdá tó wà ní ọlọ́dẹ ìlú àwọn
Lágbára Ọlọ́run.
kàńdá, gbogbo àwọn ọmọ ewu tó sọ àwọn ọmọ ọkọ sí wa lọ́rùn, ó ṣí ilé ìyá bá wọn ṣí
Àti ẹ̀mọ́ Wàsíù rí rárá.
ọmọ àlè ṣe bí wa kò ń ṣe ara wa.
Àmọ́ Wàsíù Adétáyọ̀ Àbáyọ̀mí.
Ẹ̀yin aráalé, ẹ rí i pé ọ̀rọ̀ afẹ́joyè àjòyè yìí, ó ti di nǹkan tó jẹ́ pé àfi bígbà tí wọ́n ti di K1 The Ultimate sínú tẹ́lẹ̀. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, orin méjì kan bẹ tí K1 kọ rí. Ìkan bẹ́ẹ̀ wọ́n fi ń takù wọn, ìkejì àwọn kan fi ń yìn wọ́n. K1 náà ti kọ́ rí pé káfíńnìyàn jẹ́ lè mọ̀mù kó tún máa dùn sẹ́ríkì, bọ̀dé tí K1 kan rò ní pé àwọn èsè lè mọ̀mù táwọn àwọn ò dẹ̀ dùn sẹ́ríkì. Àmọ́ ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ pé ó fẹ́ fún K1 ó ní ipò ọba dára o, ipò ọba.
Ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa dé bẹ́ẹ̀ o.
Mo rò pé orin yẹn ní, mo rò pé orin yẹn ní rántí.
Máa dé ní ọlọ́lá.
Tán fi wá rò pé bórí bá jọba lọ́la o, But àwọn tí wọ́n jọ wá rọ̀ mọ́ kínní, wọ́n ní àwọn ò mú nǹkan lẹ̀ pẹ̀lú K1 o.
Bórí bá jọba lọ́la o, mo sì máa dé bẹ́ẹ̀ o.
Wọ́n nítorí pé K1 àwọn kò tiẹ̀ bá ẹbí yẹn tán. Inú jẹ́ ń béèrè nígbà tá a béèrè ọ̀rọ̀ pé ṣé èèyàn lè dàgbà tó K1 kán dẹ̀ má mọ ìdílé tí wọ́n ti wá ni. Then ọ̀pọ̀lọpọ̀ sọ pé kí ni K1 tó ń wá? Wọ́n ní kò sí tí wọ́n ti ní. Wọ́n ti jẹ máyégún ilẹ̀ Yorùbá, wọ́n ti jẹ olórí ọmọ ọba Ìjẹ̀bú, but bóòrè belief táwọn ni pé gẹ́gẹ́ bí olórí ọmọ ọba, the next ni pé káwọn kúkú di Ọba lé ọwọ́ kan.
ọba.
Ọ̀rọ̀ táwọn èèyàn wá ń sọ, wọ́n sọ débi pé wọ́n lọ gbé fídíò Wàsíù kan jáde, King Wàsíù Àyìndé Marshal. Mo rò pé wọ́n ń ṣe freestyle pẹ̀lú àwọn èèyàn wọn. Wọ́n wá jókòó, wọ́n jókòó, wọ́n sọ kinní kan. Wọ́n wá sọ fáwọn èèyàn pé báwọn ṣe wà yìí, wọ́n ní gbogbo ibikíbi tí àwọn bá wà, wọ́n ní gbogbo obìnrin táwọn ti fẹ́ rí, wọ́n láwọn èkó aṣọ kù mbẹ̀. Wọ́n níbi táwọn bá ti
Torun bá ka wọn mọ́.
Tó ibi táwọn bá ti rí pé àwọn ọ̀fẹ́ wọn mọ́ ń bẹ̀ báyìí, pé táwọn bá ti fẹ́ àwọn obìnrin yẹn mọ́, wọ́n ní àwọn máa ń kó aṣọ, àwọn èkó aṣọ àti bàtà kù mbẹ̀. Wọ́n ní àgàgà eléyìí tó bá tiẹ̀ jẹ́ pé bóyá ó bímọ fáwọn. Ẹ wò fídíò yẹn bá ṣe lọ bá wọn túlé kan nìyẹn. Ẹ máa wò gbogbo ẹ náà. Ó ní nǹkan tí mo fẹ́ fàyọ o, ẹ máa gbọ́.
Èmi life tẹ́mi live, ibi tẹ́mi bá jẹ́ ẹ̀dín sí, if I'm living that place, gbogbo ẹ̀rù tí máa kúrò nílé ẹ̀, mo gbàgbé ẹ̀ ní. Tẹ́ bá dùn ló wà tí ìlọ́kọ̀ máa ń mọ sọ́ni sùn ní àánú ilé ẹ̀.
Ah, orin yẹn ní copyright nísàlẹ̀. Etí wọ́n sọ ń bẹ̀ yẹn ni pé wọ́n ní tábà bí àwọn pé wáyé táwọn òkú aṣọ àti bàtà yẹn kúrò ń bẹ̀, wọ́n làwọn sọ, àwọn sọ fún ẹ pé wọ́n ti sọ yẹn di sọfẹ́ ní àyínú ilé yẹn. Wọ́n ní àgàgà yẹn tó bá bímọ fáwọn pé ká máa fi yẹn rántí àwọn pé
Olórin ni wọ́n.
Wọ́n ní báwọn náà ṣe wá sọ̀rọ̀ yẹn, ó ti fa nǹkan táwọn yẹn fi ń gbé fídíò yẹn káàkiri. Wọ́n ní tó bá wá bi àwọn léèrè pé especially àwọn tó bá jẹ́ pé wọ́n bímọ fáwọn ẹgẹ́t, wọ́n làwọn kan sọ pé káwọn ọmọ tí ẹni yẹn bí fáwọn kan lè máa fi rántí pé Wàsíù Àyìndé ti gba àdúgbò ìkọjá rí, làwọn ṣe máa faṣọ àti bàtà bẹ́ẹ̀. Wọ́n láwọn èkó pé ẹ táwọn bá ti fẹ́ mọ́ báyìí, àwọn faṣọ àti bàtà bẹ́ẹ̀ ni ìpè so kán máa fi yẹn rántí àwọn pé àwọn ti kọjá lérí àyẹn náà rí, kán tó máa lọ sọ́dọ̀ the next person. Afẹ́jọba àjọba sótò nǹkan tí a lè sọ pé kí gbogbo èèyàn máa yẹ̀yẹ́ K1 báyìí sí, torí àwọn èèyàn oríṣiríṣi fídíò ni wọ́n release every day tó dẹ̀ jẹ́ pé wọ́n fi ń takò Wàsíù ni pé àwọn ò mú nǹkan lẹ̀, pé gbogbo tó bá gbà làwọn ò fún. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé tí Wàsíù bá sì dúró lórí pé ó fẹ́ jẹ́, wọ́n ní yóò sì jẹ́. Wọ́n nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí ó lágbára Tinubu. Báwọn yẹn, báwọn ará Ìjẹ̀bú ṣe wá gbọ́rọ̀ yẹn wá dùn wọ́n. Wọ́n ní ṣé Tinubu jẹ́ ọmọ ọ̀dọ̀ àwọn ni? Wọ́n wá ní ṣé wọ́n gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ ọba nílẹ̀ Yorùbá yìí náà ló jẹ́ pé Ifá kọ́ ló mú, olóṣèlú ló yàn síbẹ̀. Wọ́n ní ká tó wá sọ irú Ìjẹ̀bú.
Wọ́n ní níjẹ̀bú, wọ́n ní wọn kì í lo ifá láti fi mọ́mọ́ òye náà, fi ní kó kálukú máa kọ lẹ́tà ní tí wọ́n fi wá ṣe screening fún wọn, tí wọ́n fi wá mọ original ìtàn máa mú, because ìyẹn di pé ẹ máa submit lẹ́tà ni wọ́n ń lò, àwọn ò tẹ̀lé fa. Táwa nìkan tọ́dọ̀ ní wọ́n kálukú máa submit lẹ́tà náà ni.
Àpé mi kò kọ lẹ́tà o.
Ẹ wo ìdíje babjé yìí, wọ́n lọ dàbí pé torí bá jọba lọ́la, wọ́n ní ìdílé àwọn ọlọ́kàn tí ń jà, àwọn tí ń jà lọ́wọ́ yìí, tó bá ti lo bíi bẹ́ẹ̀ 35 years ló ń tàn bá lò, DJ Babs náà lọ́kàn o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n náà ti fẹ́ mọ gbàwẹ̀ ẹ gbàwẹ̀ 35 years, ẹ sì lè jọbọ tó àyè gbẹ̀gbẹ̀. Ẹ jẹ́ á gbé ọ̀rọ̀ náà yẹ̀ wò.
Ẹ ṣe alájà, kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí i, akíwá pé a kú ọjọ́ tóní. Ohun tá a gbé wà láàjì.
Mr Ayékòótọ́, ẹ káàbọ̀ sórí ètò Ẹlẹ́gbọ̀n Àgbà International.
Pẹ̀lú gbogbo àwọn kan tẹ́ ti play tá a gbọ́ àti tá a ti rí lórí fọ́nrán kiri, Yorùbá bọ̀, wọ́n sọ wọ́n máa ń sọ̀rọ̀ kan wípé téèyàn bá ta ara ilé ẹni lọ́pọ̀, èèyàn ò ní ríra mọ́ lọ́wọ́n.
Téèyàn bá tara ilé ẹ̀ lọ́pọ̀.
Bẹ́ẹ̀ ni Aláàjì, pẹ̀lú gbogbo fídíò tẹ́ play so far, ẹ máa rí i pé ìwà wa Yorùbá òun náà la gbé jáde yẹn, ẹ̀ta inú.
Ṣé pé wọ́n ti ta Wàsíù lọ́pọ̀ báyìí?
Wọ́n ta lọ́pọ̀ ni, ṣùgbọ́n kí wá ṣe Wàsíù náà wá ta lọ́pọ̀, ara wọn náà ta lọ́pọ̀.
Ẹni so tí ó bá dùn wọ́n, èèyàn ò ní ríra mọ́.
Ara èèyàn ní ríra, ṣùgbọ́n owó yẹn wà bá Wàsíù lọ, ara wọn ni wọ́n ta lọ́pọ̀. Ìyẹn ní tẹ́ ẹ bá ti mọ̀ wípé ìdílé ẹ àwọn Àwùjalẹ̀ àbáwọn tó fẹ́ jọba, kò sí ni wọ́n máa ní ruling house, àwọn àbáwọn tó kàn. Gbogbo à ń jáde lórí social media, à ń bú Wàsíù, à ń sọgbá, à ń sọ àwo, bí ẹni pé àwa tá a jọ máa Àwùjalẹ̀ gan níbi tí òye kan gan, àwa gan là ń tara wa síta lọ́pọ̀. Kì í ṣe Wàsíù là ń tà síta. Ẹ jẹ́ ká tí wàá gbà wípé Wàsíù náà tiẹ̀ kọ lẹ́tà pé òun náà wà lára tó fẹ́ dupò ọba. Eléyìí jáde, tọ̀hún jáde, ti wá tàwo, wọ́n á ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí K1 the Ultimate. Bọ̀kánmọ̀jà gbàgbé pé ìdílé ọba yẹn gan, ìdílé seat yẹn gan là ń tà lọ́pọ̀. Àwọn èèyàn rí seat yẹn nírí pé gbogbo ẹ̀ tẹ̀lé lè wà mọ́ nájà ń bẹ̀ bí a mo lè rọjà rà ń bẹ̀. Àwọn nìkan tẹ̀ máa dọwọ́ bò ló mọ́ ní Ṣe nínú ilé ló máa ní tó bá di ọ̀la gan tó gbèyàn síbẹ̀ gẹ́gbẹ́ tó jọba Àwùjalẹ̀ ni bóri inú àyè fẹ́ dùn pé bóyá ẹni tó gbé síbẹ̀ gan ó tọ́ àbòyẹ.
Ló mọ́ níyì.
Torí màtí fídíò bá ń jáde tó bá ń sọ wípé àwọn ò mọ Wàsíù rí, àwọn ò mọ ẹnìkan kan rí, á jẹ́ pé àwọn tó ń sọ bẹ́ẹ̀ gan kò sẹ́ni tó mọ̀ wọ́n rí nìyẹn Aláàjì. Torí ọmọ tán bílò ní gan Nàìjíríà, ó mọ K1 the Ultimate rí.
No, táwọn tiẹ̀ sọ ni pé nínú ẹbí yẹn.
Nínú tó máa ń sọ pé nínú ẹbí àwọn ọmọ Wàsíù, wọn tó ń parọ́ nítorí pé Aláàjì, Yorùbá máa ń sọ pé kò sẹ́ni tó fẹ́ bólòṣì tó pọ̀. K1 ò kì í ṣolòṣì. Tí Wàsíù bá wà nínú ẹbí, inú wọn mọ̀ bí pé K1 wà nínú ẹbí àwọn.
Bẹ̀t ṣé
A máa rí nínú ọ̀rọ̀ wọn pé ẹ̀ta inú
ní nǹkan tí wọ́n sọ.
Nǹkan tí wọ́n ń sọ, ìtọ́dẹ̀ ń sọ yìí, Wàsíù kan náà fi ń tà síta lọ́pọ̀, ara wọn náà fi ń tà. Torí Wàsíù tẹ̀ ń tà ní ìsìn tó wá tún di wíkẹ́, yóò tún gba show ńlá já, yóò tún lọ play show, yóò tún pawó sápò.
Bọ́ bí ọ̀rọ̀ ṣò tẹ sọ yẹn, kẹ́ tó máa bọ̀rọ̀ rẹ, dákun, ẹ má bínú. Mi ò mọ nǹkan tó gbé kinní yẹn wá sẹ́nu DJ Babs lánàá. Wọ́n ní kápẹ́ Wàsíù tiẹ̀ wá dá Àwùjalẹ̀, ṣé Àwùjalẹ̀ ó tún lọ́ máa play show ni?
Kò ní kọrin mọ́ ni.
Kọ́wájẹ́ kó wọ́n ní Àwùjalẹ̀ tó lọ́ play ní party, tí yóò bá wá kọrin mọ́, ṣé ó máa pè kéwà ṣá? Ẹ kíru kéwà má kọrin mọ́.
Owó tó ti wà ń lò lè tán.
So mi pé kò lè speak well kan á ní Àwùjalẹ̀ ń lọ ó níṣòro lóṣogbo.
Ẹja wo ru ìgbà tó fẹ́ jẹ Ọ̀nìfẹ́ náà, ọ̀pọ̀lọpọ̀ ló jáde tó fẹ́ jẹ Ọ̀nìfẹ́, kò sẹ́ni tó bùdí lẹ́ẹ̀kan pé àmọ́ rí. Ó dà pé wọ́n seat yẹn, seat Àwùjalẹ̀ gan náà ń tà lọ́pọ̀. Kì í ṣe K1 ni wọ́n ń tà lọ́pọ̀, torí K1 tẹ̀ ń bú ní ìsìnkú jalè, wọn mú kó jalè, wọn mú kó gbé cocaine.
Wọ́n ní kò jalè.
Òun náà jáde tó ẹgbẹ̀gbà tó jẹ́ olórí ọmọ ọba, gbogbo ilẹ̀ jáde tínú ìdùn sí tó náà bá jáde pé òun náà fẹ́ jọba.
Ṣé pé tẹ̀sán pé kò burú bó ṣe ló fẹ́ jọba yẹn?
Àwọn kò burú Àlàjì, òun náà jáde, àwọn ruling house ló máa jáde tí wọ́n á pè pé ipò yóò tọ̀ sí ọ kí wàá ṣàròyìn ní òun jáde lórí social media.
À, ebú ti lọ gan o, àyè gbẹ̀gbẹ̀.
Ṣẹlẹ̀ tó jáde lórí social media yẹn Àlàjì, ní tó máa ń dùn mí gan fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà rẹ̀, pàápàá jùlọ àwa ọ̀dọ́ àti pàápàá jùlọ àwa Yorùbá, ibi tó yẹ ká darí strength wa kọ, A kì í darí ẹ̀ lọ síbẹ̀, torí ẹ̀ làwọn olóṣèlú wa náà máa ń wọ́n lọ àbí table tennis tó máa ń gbá wa.
Tí ẹ ń gbá síra wọn.
Bẹ́ẹ̀ ni, tọ́lọ́ mọ̀ pé tá a bá gbá wọn síra wọn dọ̀la, ojú kan náà la wà. Ẹ jẹ́ gbogbo strength táwọn èèyàn ń lò ní social media nípa ọ̀rọ̀ K1 The Ultimate tó yẹ pé ẹ tẹ́ ẹ̀ sọ̀rọ̀ pé oúnjẹ ó mu oúnjẹ níbi tó wà.
Ẹ máa ṣí ẹ. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook.
Gbogbo tẹ́ ẹ̀ ń sọ yìí kò kàn tó bá tún wá gbogbo tẹ́ ẹ̀ dẹ́ ń ṣe yìí, wọ́n ń fún K1 ní content tí ó tún fi kọrin ni.
Tó tiẹ̀ ti fi kọrin bí ọ̀rọ̀ tẹ́ sọ tẹ́ parọ́, ọ̀rọ̀ mẹ́ta ló sọ bí orin tó kọ.
Content náà tó ń fún K1.
Ọ̀rọ̀ mẹ́ta ló sọ bí tó ti ń kọrin yẹn. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook tẹ́ ń wò wá, ẹ máa bá wa share ẹ̀. Ǹjẹ́ ẹ mọ nǹkan tó kọ́kọ́ sọ ni pé ó lóun kàn fi àwọn èèyàn rẹ́rìn. Ó ní gbogbo nǹkan tí wọ́n ń sọ, ó lẹ́rìn ń pa òun.
Bẹ́ẹ̀, content ni wọ́n fún K1.
Ó ní number one ni pé ọba Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ tó kú.
Bẹ́ẹ̀ ni.
Ó ní number one ni pé bàbá yẹn ò kì í ṣe oníjẹkújẹ. Ó ní number two ni pé ọ̀mọ̀wé ni bàbá yẹn, bàbá yẹn dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ó ní tóun ìbá ṣe ojúlówó ọmọ ìdílé yẹn ni, ó lọ́ba Síkírù Adétọ̀nà ò ní fi òun jẹ olórí ọmọ ọba níjẹ̀bú.
Ọmọ ọba. Kí ló dé tí wọ́n kọ́ ń gbà yẹn?
So later làwọn ìyá ìwà, àwọn ìyá tó jáde àtàwọn èèyàn míì, wọ́n náà sọ pé àwọn ò fẹ́ fi tìtorí pé ó jẹ́ Àwùjalẹ̀ ẹ̀, ó jẹ́ olórí ọmọọba.
Bẹ́ẹ̀ ni. Ọba
Wọ́n náà sọ pé àwọn ò fẹ́ fi yẹn ṣe. Wọ́n nítorí àwọn tó bá lówó lọ́wọ́ ni wọ́n máa ń fún ní ipò yẹn.
náà fi ń jẹ olórí ọmọ. Bẹ́ẹ̀ ni.
Pé ṣùgbọ́n èyí tó jẹ́ ti Àwùjalẹ̀, wọ́n ní àwọn ò ní gbà o. Èyí tó bá sì gbà òun làwọn jọ fún àwọn àti Wàsíù. Wọ́n ní àwọn yàjọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kankan náà ni. Àwọn igun kan tó jáde, ọ̀rọ̀ táwọn yẹn tó sọ tiwọn ni wípé kíkẹ́ wàyà lọ gbọ́, àwọn ò nídìí àgbàlagbà láti jẹ Àwùjalẹ̀, wípé orin tí K1 ń kọ yẹn, wọ́n tún wá kọ fún K1 padà, ó máa kàn yín, kò tí kàn yín, wọ́n tún padà kọ yẹn. Wọ́n dẹ̀ ní tí K1 bá miss opportunity yẹn sìn láwọn tó jẹ́ àwọn tí K1 tó bá kan ò bá kú, ìkan ò lè jẹ.
Bẹ́ẹ̀ ni.
Alákọ̀ọ́kọ́ ni pé tí K1 bá lose chance yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní ọba tó bá jẹ bóyá 40 years ni ó lò, K1 ò ní ilé ìjọba yẹn mọ́. K1 náà dẹ̀ fẹ́ kórúkọ wọn wà ní record pé àwọn náà jẹ́ Àwùjalẹ̀, gẹ́gẹ́ bó ṣe wu Tinubu ń jò ní ṣe pé Tinubu kò ń ṣe pé owó ni ò sí ńlẹ̀, but àwọn náà fẹ́ kórúkọ àwọn wà ní record Nàìjíríà pé àwọn jẹ́ president.
Bẹ́ẹ̀ ni.
Mo rò pé yẹn náà ni Wàsíù rò tán fi rò pé wọ́n fẹ́ jẹ́ Àwùjalẹ̀.
Tí K1 bá jáde kò fẹ́ jà Àwùjalẹ̀, K1 ò tí ì jayò pa. Bí ọ̀rọ̀ tẹ sọ pé wọ́n kálukú ń kọ application ni.
Bẹ́ẹ̀ ni, èrò pọ̀, èrò pọ̀ tí ń kọ application.
Tó wọn náà bá kọ, ṣé òun nìkan ló kọ application tí wọ́n á lè jáde sí kí wọ́n sọ sáwọn ìwòtọ́ pé K1 nìkan ṣáà kò tẹ kọ application sí ìdílé ọba náà sí wa?
Àbí ṣé ẹ̀rù pé torí pé K1 àbí torí pé K1 burú ni àwọn yẹn fi ń takò ní àbá?
Alhaji, kò sẹ́ni tí ò ní wà àti ẹ̀ lọ́wọ́. Ó ní ọ̀rọ̀ ẹnìkan tẹ́ play jáde tó sọ wípé K1 ò tọ́ sí kíní, pé ṣé ó rò bóyá fújì mi, fújì mi.
Ok, bẹ́ẹ̀ ni, pé wọ́n pé ká má tó personalize.
Ẹ ti rí ẹ̀tanú níbẹ̀. Èmi ò rí ibi tí wàá tún ti sọ pé fújì mi, fújì mi.
Wọ́n tiẹ̀ máa ń sọ ńgbà mí tó bá wà ní ojú agbo mi pé fújì àwọn làwọn ńgbà tí wọ́n ti kẹ́nu bò wọ́n.
Ẹ ká Alhaji, packaging ni.
Wọ́n ti Ok, wọ́n ń gbéṣẹ́ wọn lárugẹ ni.
Àwọn ń gbéṣẹ́ tó wà wọn lárugẹ ni.
Ok, packaging lójú tẹ̀yìn fi wo.
Torí tá a bá ń sọ̀rọ̀ fújì, Alhaji, K1 ló jẹ́ káwọn èèyàn use mọ́kàn tó ń jẹ́ fújì. Ọ̀pọ̀lọpọ̀ orí fújì bẹ́ẹ̀ pé àwọn ọmọ ẹlẹ́ran, àwọn ọmọ onímọ́tò nìkan ló ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbà tí ṣùgbọ́n gbà tí K1 gbé wọ nígbà tí K1 gbé wọ classical, ó wá yàtọ̀.
Ipa àwọn tó bá ti kàwé, Sunny Adé Òbí náà ń gbọ́ tó gbé wọn classical, So tó bá sọ pé fújì mi kò ní ipò ló dá fújì sílẹ̀.
Then number two, K1 dẹ̀ tó mú reason lára àwọn ìdí tó fi máa ń dákọ̀ fújì mi.
Bẹ́ẹ̀ni.
K1 tó mú wọ́n ní number two, wọ́n ní lọ́dà Corporate Affairs Commission, wọ́n làwọn làwọn register fújì single handedly, wọ́n làwọn làwọn register fújì lọ́dà CAC.
Affairs Commission. Ẹ ṣe.
Pé so àbúrò wọn làwọn kan tó fi máa ń claim fújì.
Tó bá ní fújì mi, fújì mi yóò mí pé tá bá dẹ̀ rí tó bá máa ń kọrin, tó bá ti dárúkọ Barrister, K1 máa gbóṣùbà fún Barrister. Ẹ̀ta tó sọ pé Wàsíù sọ pé fújì mi, fújì mi, ẹ̀ta nu la bá débẹ̀. Téèyàn bá like K1, mọ̀ pé ò like K1 bó tábà tó adé pàṣẹ reality. Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ Aláàjì wípé ẹ wo strength, ẹ wo energy táwọn èèyàn lò lórí ọ̀rọ̀ àjọba àjọba torí ọ̀rọ̀ K1. Ǹjẹ́ ṣé gbogbo tá à ń ṣe yìí, ṣé yẹn ṣe a ti gbàgbé ìṣòro tá a ní Nàìjíríà tó yẹ ká dojú kọ, pàápàá jùlọ àwọn ọ̀dọ́? Torí tẹ́ bá wọlé social media, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ń jáde tó ń bẹnu àtẹ́lu K1 The Ultimate, tó ń sọ̀rọ̀ burúkú sí i. Ẹ̀ẹ́dẹ́ ń sọ̀rọ̀ burúkú sí i, ǹjẹ́ sọ̀rọ̀ gan lọ bá mi tó wà lágbára Ọlọ́run tí weekend bá tún dé lọ́la ní ìsìn, wọn á tún lọ show, wọn á tún pawó sápò. Èyí tẹ́ jáde tẹ́ ti pa lórí social media, inú ebi lẹ́wà. Kí ló dé tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ gbogbo Alájí, kí ló dé tí àkín lóru energy yìí?
Ká fi bá àwọn ìjọba wí tí wọ́n ń ṣe tó kù díẹ̀ káàtó. Alhaji, àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní recently nípa ọ̀rọ̀ bàbá wa Professor Wọlé Ṣóyínká. Ọ̀rọ̀ tí Wọlé Ṣóyínká sọ tí gbogbo àtàwa ń gbé lẹ́nu tá à ń sọ nísìn, olóyìnbó máa ń pè nǹkan ní slap. Alhaji, ọ̀rọ̀ tí Wọlé Ṣóyínká sọ, slap ló jẹ́ fáwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Tó lè bá sọ pé is a slap to us, ìtumọ̀ ẹ̀ ní fáwa tá a jẹ́ ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà pátápátá.
Ṣé pé ọ̀dọ́ ló bá wí?
Ọ̀dọ́ ló bá wí.
Àwọn èèyàn rò pé Tinubu ni ọ̀rọ̀ yẹn bá wí.
Tinubu kọ́ ló bá wí, ọ̀dọ́, àwọn ọ̀dọ́ ló bá wí. Ìtumọ̀ ẹ̀ ní wípé àwọn ọ̀dọ́ àmọ́ kankan tá à ń ṣe, a ti rí ìjọba wípé ká máa ṣe tó wù wọ́n, ká náà máa ṣe tó wù wá.
Mr. Sanyaolu, chairman àjọ tó ẹgbẹ́, káàbọ̀ sórí ètò.
Kí wá ló dé Tá máa sọ wípé we are the future of tomorrow. Ah, kì í ṣe future of tomorrow Nàìjíríà o. Àwọn bàbá bàbá wa, kì í tún ṣe bàbá wa o, àwọn bàbá bàbá wa ní future of tomorrow Nàìjíríà.
Bàbá bàbá wa. Ẹ máa bá wa ṣí àì gbogbo ẹ̀yin ará lé.
Nítorí pé Alhaji, tá bá wo èjì Wọlé Ṣóyínká,
Àwọn ti dàgbà.
Èjì tí bàbá wà, kí bàbá ká máa jẹ, ká máa mu, ká máa sùn ni.
Àwọn ti dàgbà.
Tí Nàìjíríà bá dojú bolẹ̀ kó bàbá ti wà lọ́jọ́ alẹ́. Irú àwọn bàbá Wọlé Ṣóyínká, Òbí, gbogbo àwọn wọ́n ti wà lọ́jọ́ alẹ́. Àwọn Eleganza, wọ́n ti wà lọ́jọ́ alẹ́ tẹ́kàn ń gbádùn ara wọn. Alhaji, tó bá sọ pé yàn mọ̀ tí alẹ́ òun ó dà, irú àwọn Wọlé Ṣóyínká, wọ́n ti mọ̀ kátà alẹ́ wọn máa jẹ́. Irú àwọn abáyà àárọ̀ wa làwa wà, kọ́lọ̀ jẹ́ kó sàn wá lẹ́wà kó yẹ wá ni.
Àmín.
Àwọn Wọlé Ṣóyínká, wọn alẹ́ wọn ti yẹ wọ́n, wọ́n ti mọ ibi táwọn ó sùn.
Pé ọjọ́ alẹ́ ni wọ́n ń gbà lọ báyìí.
Wọ́n dẹ̀ ń gbá lọ correct ni. Ṣérú Wọlé Ṣóyínká ló wá yẹ kó jáde kó sọ wípé kó máa sọ̀rọ̀ nípa security ti ṣe Tinubu tó ń kó kiri? Ṣáwọ̀ ọ̀dọ́ Nàìjíríà fẹ́ láàrin láti jọ́ yìí.
Ok, tẹ̀ ń sọ ni pé kò ń ṣe Wọlé Ṣóyínká gan ló yẹ kó sọ.
Ṣérú ẹnu Wọlé Ṣóyínká ló ti yẹ kó jáde?
Ok, pé ọ̀dọ́ ló yẹ kó ti yarí.
Ọwọ́ àwa ọ̀dọ́ ló yẹ ká jáde. Ká go against kan tí Ṣèyí Tinubu ń ṣe. Ṣebí Ṣèyí Tinubu lo convoy lọ sí birthday Ṣèyí Vodi.
Kódà ó ń lo private jet.
Ó ń lo Ó ń lò jáde, ó ń lọ everywhere káàkiri.
private jet jáde.
Ìgbà tó lọ sọ́dọ̀ Gumi, ṣó dá lọ ní? Ṣebí security ló kó lọ.
Kò lè dá lọ.
Ó ṣe wá jẹ́ pé ńgbà tí ó wá, ìgbà tí wọ́n ṣe ká wá sọ̀rọ̀ ní gbogbo TV station Nàìjíríà, gbogbo ẹ̀yin ọ̀dọ́ lè wá ń jáde, àwa ń go against nǹkan tí Ṣèyí ń ṣe, ipò ọmọ tí ọmọ president ni. Níbo ni ọpọlọ tí wá wà?
Gẹ́gẹ́ bí ọ̀dọ́.
Níbo ibo ni ọpọlọ wa wà gẹ́gẹ́ bí ọ̀dọ́? Wa jẹ́rù bàbá Wọlé Ṣóyínká ló wá rí i ipe nǹkan báyìí ó kú díẹ̀ káàtó. Ìgbà tí Tinubu ní pé àwọn máa send letter sí House of Senate pé wọ́n fẹ́ deploy sójà lọ sí Benin, ìbára gbogbo wa ń pa wípé ẹ wọ́n ń pa wá ní Nàìjíríà, Benin náà kó sójà lọ. Ǹjẹ́ ṣáwà sọ̀rọ̀ nípa àwọn armed force, àwọn security tí Ṣèyí ń lò? Ṣáà sọ̀rọ̀ ń pẹ̀? Ṣé Wọlé Ṣóyínká ló wà ní program tó fẹ́ fún láwọ̀, tó fẹ́ present award, tó sọ̀rọ̀ nípa ẹ̀ ní gbogbo àwa ń gbé so? Àwọn àgbàlagbà, àwọn bàbá tó ti dọjọ́ alẹ́ ló wá ń ronú fáwọn ọ̀dọ́. Àwa ọ̀dọ́, níbo ni mind wa wà? Ní tá a mọ̀ ní pé ká máa wá mistake nǹkan táwọn àwọn olóṣèlú bá ti ń ṣe, àwọn politicians. Ọ̀rọ̀ nípa Senator Rẹ̀mí Tinubu, aya president wa, àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Àwa blogger òun là ń gbé kiri.
àti bàbá Adélékè.
Ṣùgbọ́n yìí blogger ìlé lo channel yìí kẹ́ fi sọ̀rọ̀ nípa nǹkan táwọn ìjọba ń ṣe tó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n tá bá sọ̀rọ̀ bá Àlàjì wa ní ṣe bí wọ́n náà wà ń bẹ̀, ìwọ náà mọ̀ sọ.
Àwa ń sọ̀rọ̀ bàtà lè sọ.
Àwọn sọ̀rọ̀ bàtà.
Àbí?
Ṣùgbọ́n ẹ̀yin blogger tó jẹ́ wípé tẹ́ ẹ ní page, kí ló dé tẹ́ ẹ lè sọ̀rọ̀ kẹ́ ẹ go against nǹkan táwọn ìjọba ń ṣe?
At least ìwọ̀n bàtà lè sọ, àwa ṣe sọ.
Ìṣojú wa náà làwọn ìjọba máa rule 4 years síta ní state kan, wọ́n á dẹ̀ tún lọ join party míì torí pé tó fẹ́ rule same position.
Tàbí kán fẹ́ lọ sí position mi.
Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ìfẹ́ aráàlú ni wọ́n ń ṣe, ṣé wọ́n máa sá láti party kan lọ sí party míì?
Àní bí ẹ̀rù wọn ti bà mí pé àwọn olóṣèlú ò lójú àánú.
Aláàjì, wọn lójú àánú, àwọn ọ̀dọ́ làmọ́ tá à ń ṣe o.
Mo ti ẹ̀ rántí kinní kan, mo ṣe wá rí pé wọ́n ń rotate post Nàìjíríà ni. Ṣé ẹ rí bí tí mo ti mọ̀? Ẹ wo máa tán pé ní Fẹ́mi Fani Káyọ̀dé. Àṣà àwọn bàbá wọn olóṣèlú ni wọ́n.
Olóṣèlú ni wọ́n.
Àwọn ọmọ dàgbà síbẹ̀ tán, wọ́n ti wà ní kákọ́sì yẹn. Wọ́n ṣe screen kan fáwọn tó fẹ́ jẹ ambassador kìíní.
Ambassador.
Gbogbo ọ̀tá kó síbẹ̀, bí ìyàwó former governor, bí ọmọ governor bìkan, bí kinní kan kó síbẹ̀.
Ẹ rí kò sí neutral person kankan níbẹ̀.
Ọ̀dọ́ kan kò sọ̀rọ̀ nípa eléyìí o, Aláàjì. Tó bá dọ̀la tí wọ́n ṣe ká bá tún sọ̀rọ̀, á tún pariwo yín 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 jáde.
Àṣé wọ́n ti pín kínní yẹn. Tẹ́ bá wá wọlé yìí, bí ò jẹ́ ọmọ former governor, á jẹ́ ìyàwó former governor.
Nígbà tí yàwó Àjùmọ̀bí tó ṣe 8 years pẹ̀lú ọkọ ẹ̀ tọ́jọ́ rule state, ìyàwó náà ni wọ́n tún compensate tó ń fún ní ambassador.
níjọba Àwọn obìnrin tó dẹ̀ jọ jókòó bẹ́ẹ̀ bí ìyàwó àwọn former governor náà ni.
Aláàjì Adé láwọn youth tó ti parí Tí wọ́n débẹ̀ tó tọpọlọ wọn dẹ̀ tó dẹ̀ ṣiṣẹ́ dáadáa.
Tí wọ́n débẹ̀ rí.
Àwọn ìjọba wa ò lò wọ́n. Àwọn ọ̀dọ́ adẹ̀dàkẹ́ agbẹnu ti síbi Mistake tí Ọ̀ọ̀ni bá ṣe, tí Aláàfin bá ṣe, láàmú wá tá a máa pariwo kiri.
Wọ́n ti pín Nàìjíríà lóòótọ́ o.
Mistake tí eléyìí bá ṣe, láàmú pariwo kiri.
Wọ́n ti pín kinní yẹn lóòótọ́.
Ṣùgbọ́n àwọn ambassador ó débi kan, àwọn ambassador wọ́n ní kankan dárúkọ ara wọn torí pé àwọn tó ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ wá sọ pé ẹ former senator, former kinní kan, wọ́n tún fún wọn ní another post.
So àwọn tó wá wà níta tó jẹ́ pé àwọn ò tiẹ̀ experience
Nígbà tó fún ìyàwó Àjùmọ̀bí ní ambassador àtàwọn ìyàwó míì.
àtàwọn ìyàwó míì Pé ìyàwó former governor ní gbogbo wọn, ìyàwó ẹlòmíì ẹ mọ tó fọ́ ni Ẹ worú Fẹ́mi Fani Káyọ̀dé.
Strength wo náà fẹ́ fi ṣe ọ̀dọ́ wà ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Irú àwọn sìn, wọ́n ti ṣe mínísítà, wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan.
Ẹ̀ẹ́dẹ̀ tó ń fún wọn
Lára àwọn tó tún gba ambassador yìí náà, ààrẹ tó ti ṣe senator.
Senator, ẹ̀ẹ́dẹ̀ ń fún wọn ní post. Ọ̀dọ́ kan kò ní nígbà tó yẹ pé àní jáde ká sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ láàmú ní táwọn tẹ̀lé àwọn ADC tó ṣe fún party.
Kódà.
Àwọn ọ̀dọ́ láàmú ní táwọn tẹ̀lé àwọn gómìnà tó ti lé ATS tó lọ sí ministerial post, àwọn alátùmọ̀ tẹ̀lé wọn lẹ́yìn.
Alájà Kudrat, ẹ káàbọ̀ láti Amẹ́ríkà. Mr Ọlá láti Houston, Texas.
Bọ́tà bá ń sọ tá bá ń sọ àní gbọ́dìbò làwọn ọ̀dọ́ ń lọ.
Aki Mrs Angela Kẹ́hìndé Mamukuyomi, ẹ káàbọ̀. Mrs Motunrayo Owolabi, Mrs Ọlábísí Ọ̀nàsànyà àwọn àti kàrà ti wọlé sórí ìlà. Ọláyàbọ̀ gbogbo Malaysia.
Sorry to say, Alhaji, àwọn ọ̀dọ́ táwa ní diaspora, ó dà pé ronú wa ó yàtọ̀ sáwọn ọ̀dọ́ tó wà Nàìjíríà.
Ẹ káàbọ̀.
Kí Mr Ekoto wọn bínú sọ̀rọ̀ tí mo sọ yìí. Àwọn ọ̀dọ́ táwa ní diaspora, ìrònú wa yàtọ̀ sáwọn ọ̀dọ́ tó wà nílé. Tá a bá délé ńgbà mìkan, tá a bá ń sọ pé ah, eléyìí kù díẹ̀ káàtó, èyí tí wọ́n fi dá wa lóhùn gan, ó máa kill spirit wa. Wọ́n sọ pé ah, ẹ jẹ́ kí wọ́n ṣèjọba wọn, ṣe báwa náà ń gbé life tiwa.
Life yẹn ló wá ti di pákáleke.
Ṣùgbọ́n life tó ń gbé yẹn, wọ́n wá wọn gbé ilé ayé gidi. Táwọn ọ̀dọ́ Nàìjíríà tó bá kú ònù Nàìjíríà, tó bá jáde lọ sí diaspora, tó cross border lọ sí country míì, wọ́n màmá pé life kan là ń gbé Nàìjíríà. Wọ́n máa mọ̀ wípé àwọn olórí wa ti sọ wá di ẹrú, wọ́n ti sọ di wọ́n ti rí abẹ́yẹn tí ò ní future mọ́.
Kódà ó lè díẹ̀.
Òun ló ṣẹlẹ̀ ní ìsìn náà. Tó máa yan àbásọ̀rọ̀, tó ń yan àwọn youth wa, ṣó burú jù ní?
Tó já àwọn èèyàn tuntun tuntun.
Tó jẹ́ wọn nínú fèsì tá àti ẹ̀gbórúkọ wọn rí. Ẹ wo arms of government Ghana now, gbogbo àwọn mínísítà wọn ṣẹ̀ṣẹ̀ mínísítà rí ni.
Ọ̀dọ́ ló sì pọ̀ nù wọn.
Wọ́n ṣe mínísítà rí. Ọ̀dọ́ ló dẹ̀ pọ̀ nù wọn, 48, 37, 44, àwọn ọ̀dọ́ ló pọ̀ nù wọn tí wọ́n ṣe èèyàn síbẹ̀.
Wọ́n believe pé ọpọlọ wọn sì tutù.
Ìyẹn ni pé Ghana ń build the future àwọn Nàìjíríà ò build the future youth wa, à ń ba youth wa jẹ́ ni. Àwọn ọ̀dọ́ náà àdé ń ba ayé ara wa jẹ́. Kàkà bẹ́ẹ̀, á bá nínú ogun, ká mọ̀ lògùn olóró, ká dìdàkudà, ká mọ̀ ṣe tó wù wá. Àmàlẹ́ gọ́ọ̀mẹ̀ntì ń ṣe tiwa, ń ṣe tiwa. Tí VDM bá jáde tó bá ń sọ̀rọ̀, àwọn ọ̀dọ́ láti máa bẹnu àtẹ́lu VDM.
Kò lè yẹ rí bẹ́ẹ̀.
Kò tiẹ̀ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ o, kò yẹ.
Ibi tójú ò ti gbà mí tí fáwọn ọ̀dọ́ mọ́, Aláàjì, nípa àwọn tó form ADC, àwọn ADC, àwọn ọ̀dọ́ dẹ̀ tó ń tẹ̀lé wọn.
Ah, àwọn èèyàn tẹ̀lé wọn.
Àwọn tó form ADC, ẹ wo gbogbo wọn, àwọn tó ti ṣe mínísítà rí, tó ti ṣe governor rí, tó ti kówó yín jẹ, kí náà ṣe tó fi change life yín? Àwọn tó wá bọ́ síbòmí, wọn tó fẹ́ lọ kówó jẹ. Àtìkù tó ṣe 8 years rí ní vice president, kí ló ṣe tó fi change life àwọn èèyàn? Tó ń sá láti PDP lọ sí ADC látàrí pé wọ́n ṣàfẹ́ jẹ president, wọ́n ṣàfẹ́ kówó jẹ.
By all means.
Àwọn ọ̀dọ́ dẹ̀ ń tẹ̀lé wọn. Àwọn ọ̀dọ́ ni problem Nàìjíríà. Àwọn olóṣèlú wa kọ́ ni problem. Àtúwọ́n tá a bá sọ nísìn, wọ́n sọ pé tá a bá jáde, wọ́n máa pa wá. Ṣé lè pa gbogbo wa tán ni?
Àwọn èèyàn ń bẹ̀rù lóòótọ́.
Tá a bá jáde, wọ́n máa pa wá. Wọ́n yan ambassador, ó wọ́n tó lọ yan ambassador, àwọn tó ti lówó lówó tó ti kówó jẹ.
Tó ti lówó síbẹ̀ ni, kódà brain wọn ò lè function dáadáa mọ́.
Àwọn náà wọ́n ṣó ń yàn, àwọn ara wọn náà ni wọ́n yàn síbẹ̀.
Brain wọn ò lè function dáadáa mọ́.
Kí làwọn ọ̀dọ́ ń ṣe? Ọ̀rọ̀ K1 The Ultimate kì í ṣe kó tó yẹ ká máa gbé bí gbá ọtí ní Nàìjíríà. Òun làwa Yorùbá táwa sọ ní tá à ń gbé bí gbá ọtí, táwa ń sọ̀rọ̀ lọ, tá à ń sọ̀rọ̀ bọ̀.
Ó ń ṣe tó yẹ kó gbà. Àwọn èèyàn máa jáde gan fún K1 àmọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ K1 kò yẹ kó jẹ́ iṣu àtọ̀.
Àwọn kan dẹ̀ sọ pé ẹ tó burú tó ló fẹ́ jọba, pé ṣé kò ní máa fi ìyẹn da gbogbo.
Ìta àdẹ̀mọ̀ ni pé gbogbo ariwo tá à ń pa, a fi ń build K1 The Ultimate ni, ó fi ń popular sí ni.
Ṣé kò yẹ tó lè fi kún popularity ẹ̀?
Alájì, gbogbo èbú tó fi bu ìmọ̀ ṣe pé ìjọ tó bá tún lọ play show tó ṣe live, yóò tún fi kọrin.
Ó jẹ́ rántí àsìkò ganu sí lóòótọ́.
Wọ́n á tún fi kọrin, wọ́n á dẹ̀ tún gbé sórí social media.
Ẹ lọ ganu sí kinní kan.
Ó dẹ̀ tún ó fi kọrin.
Àwọn èèyàn tó stream ẹ̀ lọ́n tí wọn.
Ó fi kọrin, àfẹlẹ́ náà kọrin. Alájì, Ọlọ́run ti fún K1 ní ẹ̀bùn orin. Orí stage wọn á ti compose. Ṣé bórí stage wọn á ti ń kọrin tọ́dẹ̀ mọ́ ọmọ K1 wá kí lẹ́nu ìṣẹ́jú kan, bàbá rẹ̀ ti compose pé ọmọ Bọ́láńlé,
ọmọ bọ̀ wálé.
Wọ́n ti fi kọrin, ó ti di tune. Alájẹ ìwò bàtọ́ rọ̀ bàbá tó lu bàtà tó lùlù fún K1 The Ultimate, tọrọ wọn ṣẹlẹ̀.
Lọ́jọ́ sí a ṣe tún padà bọ̀.
Bàbá tó jáde- Bàbá tó jáde tó sọ̀rọ̀ pa K1 The Ultimate, ẹ jẹ́ ká wo ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ tó bẹnu àtẹ́lu K1 The Ultimate. Ṣùgbọ́n ní ìsìn bàbá wa padà sẹ́yìn K1 The Ultimate. Ẹ̀yin tẹ́ wá bú K1 gbà yẹn, kí ló tẹ́ wá padà jáde mọ́ nísìn?
Ẹ̀dùn ọ̀rọ̀ yẹn wà ti lọ náà nìyẹn bẹ́ẹ̀.
Tábàdàn wo fídíò yẹn, Alájì, K1 go mọ̀ pé bàbá yẹn ti wà lẹ́yìn tó ti ń lùlù.
Ah, ń bọ̀, ṣé kò mọ̀ ni?
K1 ọmọ ẹ tó bá pè wọlé, tó bá wo fídíò yẹn, K1 ọmọ.
Bó ti gbàlù lẹ́yìn.
Bọ́ bí K1 ṣe ń gbọ́ rhythm yẹn, ó rí pé rhythm yẹn yàtọ̀ borí tí K1 ń kọ lọ, òun gbádùn rhythm yẹn pé Bóyá tó wà ń bẹ̀rẹ̀, ṣùgbọ́n mánéjà ló wá tap K1 pé ẹni Bàbá ẹ ti gbàlú o.
Akọ̀rọ̀ pé wẹ́. àyàn ṣe kinní kan.
Kí wọ́n dẹ̀ ṣe, ah, ẹni bàbá ẹ gbàlù gbà tó dẹ̀ wò ó, dẹ̀ tó fi kọrin, ó dẹ̀ praise ẹ̀. Ó lọ́gàá ni o, ṣùgbọ́n mọ̀ mi ni, ó tún praise ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bẹ̀rù àtọ́lu K1 gbà yẹn pé ó ń fìyà já wọn nílùú, kí ló dé tẹ̀ wàá jáde nísìnyí?
Bẹ̀tẹ̀ àwọn tó máa ń bá yẹn jẹ́ yẹn náà fọ́ ni. Irú máa yẹn náà, kí ló tún padà wá ṣe ládùúgbò gbogbo ọ̀rọ̀ tó ti sọ tó ti fi balẹ̀?
Ẹ ìgbà tó ti lọ kiri tó di pé
Tó bí ọba délé ọkọ méjì wò.
Ah, Alájì,
kò ní mọ̀ tó san.
Àwọn kan wá visa kan tiẹ̀ travel lọ Togo lásán, ẹ̀yin lọ London, ẹ̀ lọ Amẹ́ríkà kiri, ẹ wá ní wọn ṣe dáadáa.
Kódà ìyẹn lásán ti tó.
Tí wọ́n bá ṣe dáa, kí làwọn band òkun ṣe ń bẹ̀? Bàbá yẹn wá padà sí ẹ̀yin tẹ́ wá bẹnu àtọ́lu K1 gbà yẹn, ẹ̀yin dà. So torí ẹ̀ ni àwọn tó ń bẹnu àtọ́lu K1 ní ìsìn, Alájì, torí ẹ̀ ni ò ṣe jọ mí lójú. Mo rí pé báwa àwa yóò bá wa ní Nàìjíríà bá a ṣe rí nìyẹn.
Tó.
Ibi tẹ́nìkan bá ti ṣubú la mọ́ ń lágbára láti dìde pé láti bẹnu àtẹ́lù. Ṣùgbọ́n tí K1 bá nípò fẹ́ jọba, òun náà kọ lẹ́tà ni, torí pé wọ́n rántí orin tó ti kọ nígbà wọn pé à, orin yẹn sì tún lè ṣe o. Ipò ọba dára o, ipò ọba, ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa dé ibẹ̀ o, má dẹni àtàtà, má dẹni ọlọ́lá.
Borí bá ń jọba lọ́la o.
Má dẹni ayé sí, borí bá ń jọba lọ́la o, mo sì máa dé ibẹ̀.
Àmọ́ kí
Bí wọ́n bá dé adé ọba gan, Ipò ọba gan ni K1 wà.
àmọ́ ká mọ̀ parọ́. Àmọ́ ká mọ̀ parọ́, ó yẹ kéèyàn máa fẹnu ara ẹ̀ sọ tó dáa.
Èyí tó dáa, èyí tí K1 sọ́ngbà yẹn ló gbé wọn débi tó wà lónìí. Táwọn lọ́balọ́ba bá jókòó, Aláàjì, K1 lé ó ń jókòó pẹ̀lú wọn, jọ ń jẹ, wọ́n jọ ń mu.
Dáadáa, bẹ́ẹ̀ ni, àfẹn tó bá fẹ́ pọ́nlé, wọ́n jọ bọ̀wọ́ tí wọ́n jọ tábà yìí ni.
So àwọn tó bá ń bẹ̀rù àtẹ́lu K1, mi ò rí tiwọn rò, Aláàjì, torí pé bá a ṣe rí nìyẹn Nàìjíríà. Ibi tó yẹ ká channel energy wá sí, àní channel síbẹ̀. Mo ṣe fi àpẹẹrẹ bàbá onílù yẹn ṣe àpẹẹrẹ pé báwọn ṣe bẹ̀rù àtẹ́lu K1 The Ultimate tó níbo lárúwá wà lónìí gbà tí bàbá yẹn ti padà sẹ́yìn K1. Ibi tó yẹ ká channel ọ̀rọ̀ wá sí Nàìjíríà, àì channel ọ̀rọ̀ wá síbẹ̀. Ibi tó yẹ ká sọ̀rọ̀ sí la mọ́ ń sọ̀rọ̀ sí. Ẹ̀rì Aláàjì K1 ní ṣòro lọ́la tí wọ́n ti kọ bẹ̀.
Ó ní ṣòro lónìí.
Ń gé bẹ́ẹ̀, K1 ó fi kọrin. Tí wọ́n ti kọrin yẹn, wọ́n wà kọ́ọ̀dì sí àwọn tó ń play fún, wọ́n wà jó àwọn onílù tí wọ́n pé ó yá, orin ọ̀tẹ̀ tí wọ́n fẹ́ kọrin ọ̀tẹ̀. Gbogbo tá à ń ṣe yẹn, K1 fi ń ṣe freestyle, àwọn fi ń gbádùn ara tiwọn. Ṣùgbọ́n àtà ń pariwo, ó wá ń jẹ́ bí ẹ̀dùn ọkàn fáwa. Ẹ̀ tá wá ń bú, òun fi ń kọrin, òun fi ń gbádùn ara ẹ̀.
Ó fi ń ṣe content.
Torí tá a bá sọ̀rọ̀ orin ní Nàìjíríà lónìí, àbí tá a bá fẹ́ tá a bá kọ̀, K1 ni.
Nípa yẹn.
K1 ni.
Àǹfà àbọ̀sọ́lá ní pé olórin fújì tó succeed jù nídìí fújì.
Nídìí fújì.
K1 ni.
Ọmọ Ìjẹ̀bú dẹ̀ ní sọ iyì ní fẹ́yìn Ìjẹ̀bú. Ọmọ Ìjẹ̀bú tó bá ń sọ pé àwọn ò rí, àwọn ò mọ̀, ẹ̀yin gan láàrí. So tó bá ti ń bú K1.
Abẹ́ gbowó lọ K1.
Aláàjì.
Ṣẹ́yìn náà tó ti gbowó lọ K1 ni.
Ìbú lọ K1. Ṣùgbọ́n Aláàjì, ókè o, kí bẹ́ẹ̀ ṣe wà bí Aláàjì tẹ́yìn náà tẹ́ ẹ̀ ṣe program, ògo ìdílé yìí lè jẹ́. Káwọn àtọ́ aládùúgbò yín bá mọ bú yín, ara wọn náà ń bù. Ẹ̀yin ti débi tẹ́ ẹ̀ dé, àwọn ò tí ì débi kankan. Gbogbo àwọn tó ń jáde tó ń bu K1 yẹn, wọn ò tí ì débi kankan. Aláàjì, K1 ògo ni ní Nàìjíríà, ògo fújì ni, ògo olórin ni. So tó bá jáde pé òun fẹ́ jà, ìyẹn ò tí ì tó èbú. Bàbá kò tọ́ sí yín o. Ẹ lè forí bọ́ọ̀n náà padà pé Ẹ lè fún wọn bú wọn padà. Wọ́n máa pe yín kò tí ì kàn yín. Ẹ lè bí wọn yín ò tí ì tó pé à ń jáde ká sọ pé ṣòro á fújì mi fújì mi no. Ẹ mú jẹ́ káwa Yorùbá ká mọ bẹnu àtẹ́lu wa mọ́ ibi tó yẹ ká channel energy wa lọ lọ́dọ̀ àwọn ìjọba, ẹ jẹ́ ká ṣe é. Àwọn àbásọ́dọ̀ náà tó kalẹ̀, kò sọ̀dọ̀ kankan tó jáde tó sọ̀rọ̀ aláàjì. Gbogbo aláàmọ̀ jáde táwọn ṣe ee àmọ̀ ṣe ránkà dédé sí wọn.
Ránkà dédé fún wọn.
Ibi tó yẹ ká jáde ká sọ̀rọ̀ àní jáde. Òun dẹ̀ ló ń bá wa lọ yìí. Àwọn olóṣèlú ti rí wa mú, wọ́n ti mọ weaking point wa tó a ti dìgbà campaign ẹ̀yà 5,000 ní wọn lọ́wọ́ àgbà.
Búrẹ́dì àti Milo.
Tọ́ka ti ró lórí ọ̀dọ̀ ìwọ lórí ọ̀dọ̀ gbà.
Lọ bá àwọn yòókù sọ̀rọ̀.
Lọ bá àwọn yòókù sọ̀rọ̀.
Gàrí àtẹ̀kọ́ ẹlòmíì ò pín gàrí ọ̀tẹ̀kọ̀ ẹ̀sìn báyìí.
Torí ẹ̀mí lẹ́gbàá tí máa ráwọn èèyàn lóṣogbo tá ń tẹ̀lé Arẹ́gbẹ́ tá ṣe ń pariwo tẹ̀lé Arẹ́gbẹ́ṣọlá, half salary governor.
Kọ́ lọ́ mọ̀ ṣe wọ́n lẹ́ràn yà.
Ó dẹ̀ lọ ministerial post wọ́n ti ẹgbà tó wà ní governor, family ẹ̀ ló ń gbé contract fún. Àdẹ̀ṣe ń tẹ̀lé àwọn olóṣèlú yìí. Ìgbà wọlá tó fẹ́ gbadá wálẹ̀ kò gbà tó wá tó dọ̀rọ̀ ẹ̀ pa à ń yọ ọba à ń yọ àkíkà tó gbadá wálẹ̀, a lè fi ọ̀rọ̀ ẹnu gbadá wa sílẹ̀ lọ́dọ̀ àwọn ìjọba.
Àbí ìwọ̀nba táwa lè sọ láṣà ń sọ.
Bẹ́ẹ̀ ni, ebi Yorùbá ló sọ pé tó bá dákẹ́ tàbí ó bá dákẹ́, a pariwo sí tàbí tó ká pariwo sí àpá síbẹ̀.
La fi máa ń sọ pé táwa bá ti ń pariwo, ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ máa bá wa share ẹ̀. So ìyẹn nípa àfọwọ́sowọ́pọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Táwa bá ti sọ̀rọ̀, ẹ̀yin ẹ̀ share ẹ̀ kán lè mọ̀ pé à ń sọ̀rọ̀ àwọn.
Alhaji, ọ̀rọ̀ K1, kò sí nǹkan tá à ń yọ bẹ̀ tí o tó bá dọ̀la, èmi kan kádáàdì mi wá láti Ìjẹ̀bú, èmi kan lè sọ pé kọ́kọ́ lẹ́tà síbẹ̀, a lè sọ bí wọ́n lè mú wọn, ìyẹn ò tí ì tó pa à ń bú yẹn. K1 ò kí ń ṣe K1 ò kí ń ṣe ní ìdọ̀tí, kì í ṣe tá à ń fọwọ́ rọ sẹ́yìn.
Àlàyé ọ̀rọ̀ ló wà nílẹ̀.
Àlàyé ọ̀rọ̀ ló wà nílẹ̀. Kì í ṣe gbogbo kí láà gbé lọ sórí social media, gbogbo ọ̀kọ́ là ń gbé lọ sórí social media. Ọ̀ ní anniversary àwọn kan jáde, ẹ ò ní ò da, ó kówó jẹ, ó ṣe gbá, ó ṣàwò, ṣùgbọ́n èyí tó dá abẹ tó ṣe ọ̀ ní kówó jẹ ṣọ́ọ̀nù àwọn ìjọba ni. Ṣé bọ́ bàálù kan ni, kì í ṣọba gbogbo state, ó ló lè jẹ́ chairman àwọn ọba, ṣùgbọ́n bàálù kan ni. Tabadẹ̀wò speech Ọbásanjọ́, àgbọ̀n tó sọ ipò ń respect ọ̀ ni ẹ tó lè kọ́ ọjà mọ̀ táwọn tán gba àwọn òṣìṣẹ́ síbẹ̀, wọ́n tún fi ràn ìjọba lọ́wọ́ ni. Ó kọ́ yunifásitì, wọ́n gba àwọn òṣìṣẹ́ síbẹ̀. Ó tún kọ́ yunifásitì sífẹ́, wọ́n gba àwọn òṣìṣẹ́ síbẹ̀. Táwọn lọ́balọ́ba yòókù táwọn náà bá ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n kó lọ sókè òkun, táwọn gómìnà wa, àwọn senator táwọn náà bá ń ṣe bí àwọn rep tí wọ́n lọ kó pamọ́ sókè òkun.
Àwọn senator, àwọn rep.
Ẹ tó ṣe la tún bú o, ọba la tún bú, ṣùgbọ́n àtàn kó jẹ tán Dino Melaye nìyẹn. Tó bá ti jí làárọ̀, mọ́tò ní òkọ̀kọ́ máa ṣòsì gbogbo àgbáyé. Èwo ló ń fẹ́ gbé jáde? Àrà wọn yẹn bú. Kẹ́ ẹ wo ibi tí problem wa wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwa ọ̀dọ́, àwa ní problem ara wa, àwọn olóṣèlú kan ní problem wa o. Wọ́n ti mọ weaking point wa pé ṣe báwọn ọ̀dọ́ wa ni, báyìí la máa ṣe, báyìí la máa ṣe. Òótọ́ dẹ̀ ni, báyìí la máa ṣe, báyìí la máa ṣe yẹn, òótọ́ ni. Ó dẹ̀ ń ṣò lára wa. Tá a bá ti róde long weekend, ká ṣe tó káwọn ìjọba ṣe tiwọn, torí ambassadorial post ti ẹ̀yìn yìí, wọ́n ti fi yé wa wípé ààrẹ ara wọn ni wọ́n ti ń rotate ẹ̀, kò ká àwa tá à ń tẹ̀lé wọn, tá à ń pariwo.
Ẹ kàn rí ìyàwó kínní kan, ìyàwó kínní kan, eléyìí tí ó bá jẹ́ ìyàwó àjọ ọmọ former governor kan, ìka àjọ ọmọ former president ibì kan, á wá dàbí pé.
Àwọn ọmọ yẹn fi ń compensate àwọn kan tó ti kú ní o, kò yé wa.
Competition yẹn tiẹ̀ tá a tiẹ̀ sọ náà ni pé ẹ̀yin náà wò, tẹ bá trace history ẹnìkan, bí kan ní ọmọ Awólọ́wọ̀ lónítọ̀hún, bí kan ní ọmọ Nnamdi Azikiwe ní tọ̀nà ilẹ̀ Yíbò yẹn.
Ẹ wo ọmọ Awólọ́wọ̀ tó kú ní recently tán lọ ṣòkò ẹ̀, gbogbo àwọn gómìnà, former governor ní gbogbo wọn ló wà bẹ́ẹ̀. Ó mí pé àárín ara wọn ni.
Láti òkè ṣe bí náà láti rí pé Ṣèyí Tinubu lòun náà ti tiẹ̀ náà bá lọ yẹn.
Àbí tó Ó ti ń kó escort lẹ́yìn.
Tábà fi rí ọdún mélòó kan. Tábà fi ọdún mélòó kan sìn nínú èyí tí wọ́n ń sọ pé fẹ́ ṣe lẹ́kọ̀ọ́, ara àwọn tó ń sọ pé tí Ambode ọdún kan sọ́dà bí pé Ambode náà fẹ́ dá padà síkò, ara àwọn tó jẹ́ pé wọ́n sọ pé bí a ṣe máa ṣe vice ẹ̀.
Bí a ṣe yìí Ṣe ṣàlọ sí party Ṣèyí Vodi tán pariwo àṣeyí ti dé.
Ó mì pé tí Ṣèyí bá ṣe vice Ambode tó di after 4 years, òun náà jáde, ó tún ọmọ tí òun náà tuntun wà mẹ́rin.
Tán gáìdì ẹ̀. Àwọn president ń lo escort kiri.
Ìyá rẹ̀ ti ṣe tó fẹ́ ṣe.
Ṣé bí Ghana la wà yìí, ọmọ màmá ò lo escort kiri. Kí ló dé táwa sọ̀rọ̀ de ìlú rẹ pé a lè sọ̀rọ̀ máa wá tá a jọ̀dọ̀ ń bẹ́ẹ̀?
Ẹ̀yin aráalé tó a jẹ́ pé over to you bí àṣà àwọn ilé ìbò. Ibi tá a gbé dé, ojú wo lẹ́yìn fi rí nǹkan tá à ń gbé yẹ̀ wò? Ojú wo lẹ́yìn fi rí tá à ń gbé yẹ̀ wò?
Ẹ túbọ̀ máa bá wa share gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé orí Facebook lẹ́yìn tí ń wò wá. Ọ̀rọ̀ rẹ o, wọ́n ní tí ọ̀rọ̀ bá ti jáde, ó ti di oúnjẹ fún etí nìyẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o.
Kẹ́yìn lè bá a gbọ́ làwa ṣe gbé wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ àjọ gbé ọ̀rọ̀ náà yẹ̀ wò. Tó, hello, ayé gbẹ̀ngbẹ̀. Ah ah, wa aleykum salam. Ṣé ẹ dé Jímọ̀ lóye àpàdé ayé bọ̀bọ̀ Jímọ̀ lẹ́nìí?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ta ti
Mo máa ti ẹ̀sùn gbàgbé náà ni.
Ah, mo fẹ́ sọ pé akóbá ni. Mo fẹ́ ní ọ̀rẹ́ èyí ọ̀rẹ́ akóbá ni èyí ara wọn.
Ṣé àwọn
Àlájì mi ò parọ́. Bàbá máa sọ pé àwọn ò parọ́ rí, èmi náà ò parọ́ rí bí. Mo sùn gbàgbé ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akọ́lá Jímọ̀ ni. Àwa nìyẹn.
Àwa nìyẹn. Tó, ọ̀rọ̀ rẹ o.
Mo kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa, mo kí everybody, mo kí gbogbo family lápapọ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ́dún ṣe ń súnmọ́ wa, dáa náà súnmọ́ fún àáfàyọ̀ sọdún wa ní fìbànújẹ́ sọdún lágbára Ọlọ́run.
Àmín àmín.
Ara àní pẹ́ẹ́dì á máa lé sí ni lágbára Ọlọ́run.
Àmín.
Mo kí gbogbo àwọn bàbá wa, mo kí gbogbo bàbá wa. Ṣe rí program wálé ní Alájì? Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀ láti orí ọ̀dọ̀ Wàsíù. Ṣe rí àtinú yàrá bá ń gbé ní ìṣèjọba ti bẹ̀rẹ̀ o. Bàbá ní ká bẹ́ràn wí, ẹ jẹ́ ká bẹ́ràn wí. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ pa Wàsíù, èmi ò rí wọn dálẹ́bi. Ní opinion tèmi o, mi ò rí wọn dálẹ́bi. Tó pé lákọ̀ọ́kọ́, lóòótọ́ Ìjẹ̀bú pé Wàsíù lè jọmọ Ìjẹ̀bú. Àmọ́ bí Wàsíù ṣe popular tó, tó lówó tó, tó nípò tó, tó ń bá àwọn lọ́balọ́ba ṣe, kí ni òun àtọ́ka sí tí Wàsíù ti ṣe sílẹ̀? Now, nínú àwọn ọmọ ìlú tó wà ń Jẹ̀bú, tó wà nù Jẹ̀bú, tí wọ́n ní owó, tí wọ́n ti ṣe nǹkan ribiribi sínú ìlú yẹn, àbí tí wọ́n ti kópa tó yẹ pé ó ti help life àwọn mẹ̀kúnnù ìlú yẹn, ṣérú ẹni yẹn wá wà ń bẹ̀, wọ́n wá lọ mú Wàsíù wá pé kó wá jọba, ẹ wá rò pé inú ẹ̀ máa dùn. Let's call a spade a spade. Wàsíù ti lówó, ó ti lókìkí, ó ti nípò, kí ló tún wá? Nǹkan tó ń pa wá Nàìjíríà nìyẹn. I could remember nígbà tí Ṣèyí Mákindé fẹ́ ṣe gómìnà alákọ̀ọ́kọ́ tí kò wọlé, everybody was glamouring ẹ wọ́n sì tẹ̀lé. Mo sọ, mo ní ọ́nà fẹ́ wá ṣèlú ẹ ó ti lówó tẹ̀tẹ̀lẹ̀, kò ṣòwò ló wá jẹ. Mo ní if Ṣèyí has the money tó gbé sọ pé ó ń wá, ó ní kí ló tún wá governorship fún? Àwọn people yìí tó bá ti ní díẹ̀ lọ́wọ́, wọ́n á fẹ́ wá sínú òṣèlú láti wá kó multiple ni. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. So ẹ jẹ́ pé wa mẹ̀kúnnù máa embrace ara wa náà, káà náà máa fi agídí fira wa sípò. Ó sì jẹ́ pé tó bá fẹ́ jọba ní Yorùbá ní ẹ̀rà tá a wà
Àbí?
Táyé gbẹ̀gbẹ̀ sọ náà nìyẹn.
yìí, àwọn òkè òkun, àwọn tó ti nífọ̀ tó ti lé ìpọ́nná náà la máa ń padà lọ pè. Ṣáwa tá àti ìrìjájẹ ṣé àlọ́pọlọ ni?
A ti rọra pin.
Àìmọye graduate jẹ́ pé ó ń spare orí wọn, ó ń gbá lórí wọn, wọ́n ní plans, ṣùgbọ́n wọn ò ní owó yìí láti ṣe, because tí ò bá sówó kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ṣé àwọn yẹn ò tọ́ sọ́ba ni? Ṣé wọn ò tọ́ sọ́ba ni? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tó rọ̀ wà náà. Wàsíù is part of them. Àwọn tó ń da Nàìjíríà rú, tabaníkà kàlá tó kéde lẹ̀, táwọn máa kà lórí 1 million, Wàsíù will be there. So ẹ má yẹ ká fẹ́ kàn tọ̀nà fúnra ní opinion tèmi lèmi sọ o, because I could remember nígbà kan tí mo ṣe wà ládùúgbò tí mo ti kúrò, èmi àti chairman local government àjọ ń gbé street kan náà ni. There was this particular thug tó yẹ pé ó wà náà tí àwọn people yìí máa ń lò. Kí ẹ tó sọ̀rọ̀ pa chairman ẹ ní díẹ̀, á ti rake, á ti máa threaten yín. I called him one day, mo ní lágbájá wá, mo ní máa yí, o rò pé ó nífẹ̀ẹ́, o rò pé kò rí kò sùn ni, o rò pé ó lè wọlé at any time. Mo nítorí pé ó sì ń rí ẹ lò àti pé kò tí ì rẹ́ nìkan tó lè fi replace ẹni o.
Bẹ́ẹ̀ni.
Mo ní ọjọ́ bá wà mọ̀ pé ẹni yìí ò jábọ̀ kankan lójú ẹ̀. Mo ló bímọ obìnrin. Mo ní ọjọ́ tó mọ̀ ẹ̀ bá dé láti school, ìwọ kàn lọ kí o kàn fọwọ́ gbé ẹ̀kẹ́ ọmọ ẹ̀ obìnrin jó, àbí o kàn sọ pé àṣìá máa mi o, ẹ jẹ́ kí n máa fẹ́ ọmọ yìí yìí. Mo ní jọ́ yẹn ló máa mọ̀ pé o ò jámọ́ kankan níwájú ẹ̀. So kí la wá ń ṣe, kí là ń dára wa láàmú fún táyé pé a máa rí ṣé ní ọ̀rọ̀ táyé bọ̀ sọ pé àwọn ọ̀dọ́ tó wà ní diaspora thinking faculty wọn ẹ̀kọ́ fún Nàìjíríà, mo support ẹ̀ 110%. But kì í ṣe gbà táwọn Nàìjíríà náà àtàjọ́dọ̀ náà ni àmọ̀kọ́ tá à ń ṣe. Fíìmù nù wa, a ní dignity, a ní integrity, a dẹ̀ mọ̀ nǹkan tá à ń ṣe. Ṣùgbọ́n A lẹ́nu ọ̀rọ̀ because nǹkan tá a fi ń jẹ́ tá a lè fi lẹ́nu ọ̀rọ̀ kò sí. Wọ́n ti kéjì wa lẹ́nu iṣẹ́ wa, àwọn nìkan lọ̀rọ̀ wá yàtọ̀, then wọ́n ti sákù wa, wọ́n ti rí wa as enemy. So, but púpọ̀ náà ọ̀dọ̀ Nàìjíríà, they are dumb, they are fools, because wọ́n kàn lọ school ni, school ò sí kò sínú ọpọlọ wọn. Àwọn tó wà ní diaspora, wọ́n ti tọ́ motherland wò, wọ́n ti tọ́ green pasture wò, wọ́n ti tọ́ ìlú tó lófin, tó ní settings wò. Báwo ni wọ́n ṣe nírònú yàtọ̀ sáà tá wà nulẹ̀? So àwọn people yìí, wọn ò nífẹ̀ẹ́ wa. Ẹ ní kankan tó ń ṣe ní Nàìjíríà kẹrí ọmọ mẹ̀kúnnù kúrúkọ ẹ̀ wà nù wọn, ẹ lè rí. Kò sípò tó máa pín Nàìjíríà, ex commissioner, ex minister, ex governor, ex senator, kí ni lè máa bá ń bẹ̀.
Ṣe bẹ́ẹ̀ láwọn ambassador tí wọ́n ṣẹ́yìn.
Sáwọn nìkan ló láyé ni. Now tí Wàsíù bá padà dipò ọba yẹn tọ́ṣọ́ rẹ̀ kó máa end bí ọ̀pọ̀ àtúnyì máa lé nǹkan míì tó bá dẹ̀ wá túnjọba yẹn kò lè sí ẹ lè rí pàtó kan tó máa take. I'm telling you with my full chest, Wàsíù lábísọ̀ ọ̀rọ̀ kankan lórí ọba tó fẹ́ jẹ, ó kàn fẹ́ fi tún boost orúkọ ẹ̀ pé òun ọba la ọba bì kan. So ẹni tó pé ó ti wà òkè, ó wà famous láti ìgbà tó ti ń kọrin, kí ni nǹkan tó ṣe sí Jẹ̀bú? Ní ẹ gbàgbọ́ lè ta kù ṣàdá ó, kí ló ṣe sí Jẹ̀bú? So ẹni máa dọ́sọ̀ kúrò tó rẹ̀ láwọn kó máa wò náà. Ìwọ tó wá fẹ́ jọba ìlú kan, wàá ti ní kankan tó o ṣe síbẹ̀. Ok, ẹ̀yin náà lè sọ nísìnyí nípa Ọọ̀ni of Ifẹ̀ pé ó kọ́ school, ó ṣe kíní kan, ó ṣe gbá, ó ṣàwo. Àṣà àwọn ọba ìlú mi jẹ pé kọ́mọ́ ahéré tó lọ sọ́nà oko wọn ò kọ́. Wọ́n dẹ̀ ti ń jọba for the past 10 years lọ́wọ́ tó wà ń lu yẹn lórí. Kì í ṣe pé dùn wọ́n nù, wọ́n yìí pọ̀ sára lọ́wọ́ ìlú yẹn lórí ni. Kò sí nǹkan tó fẹ́ ṣe sí, kí ló fẹ́ ṣe? Pàtàkì politically lọ́ fi ń jọba ń sìn, òṣèlú ló fi ń jọba ọ̀ lọ pẹ̀lẹ́ mọ́ wọn ló fá mọ̀. Gómìnà ló ń fọba jẹ́sì nígbà tó tẹ́gbà tá àti ìgbọ̀njú dáadáa tẹ́ pé ọba ló máa ń làlẹ́ gọ́vnà lọ́wọ́. Àwọn gómìnà máa ń forí balẹ̀ lọ́dọ̀ ọba ni pé ẹjọ́, I need the support yín. But ní ìsìn, ordinary local government chairman, wọ́n ti gbé wọn sórí ọba, wọ́n ti gbàjọba lọ. Ọba ẹ̀ṣẹ̀ wà ń tàràtà, wọ́n ń rágó tí wọ́n bá ti lọ dọ̀bálẹ̀ ní secretariat, wọn ò lè róúnjẹ jẹ. Àwọn ló fọwọ́ ara wọn fà náà. Àníbi tó ti ń bẹ̀rẹ̀, àwọn tí wọ́n lè stood ground wọn tó lè tó yẹ pé ojú wọn ti rógun, ti rọ́ṣà, tí wọn bẹ̀rẹ̀ anybody yẹ kí wọ́n sì bẹ̀rẹ̀ lábí wo wèrè. Wọn ò ní ṣe ìyẹn nìkan náà pé tó bá filẹ̀ díbẹ̀, ìlú máa yí, orí máa change. Ṣé ok, wọ́n tó gbà mí ń gbòjò, ó wá fi mí síbẹ̀ kí lè gbọ́ gbẹ̀rùn. Ṣé mo ṣe kò tára lòún fẹ́ ṣe bí nǹkan tó máa pèsè ọ̀tún fi mí síbẹ̀ ni màá máa ṣe? Nǹkan tó ń pa òṣèlú Nàìjíríà nìyẹn. The rightful people tó yẹ kó wà ń bẹ̀, wọn ò ní fi wọ́n síbẹ̀ náà. Ok, ẹ wo Fubara sìn. Fubara, ẹ wo pátì tó gbé Fubara wọlé o. Fubara ti di káàpù fún APC sí.
APC.
Ṣé yẹn nífẹ̀ẹ́ aráàlú lójú?
Àṣebẹ́ gbọ́n tó sọ, ó ní pé ìgbà tó ní problem, kí ni PDP ṣe fóun?
Ṣé PDP ní àwọn tí wọ́n dìbò fún ni? You are not under a party tó fi jáde. Ok, táwọn Yorùbá dìbò fún ẹ, ṣé PDP nìkan lè gbé ẹ wọlé ni? Wọ́n ẹ̀ tó ò ní àánú àwọn tó dìbò fún ẹ, tó ò ní wọn lọ́kàn, tó yẹ pé party yẹn ló wà lọ́kàn tiẹ̀. Now tó bá lọ sí APC sìn, kí ló fẹ́ ṣe fáwọn ọ̀lú lọ́ndà APC tó lọ? Wọ́n ti rí pé APC ní messiah, APC ní green ticket àti wọlé second term wà. Nítorí mo ń sọ pé federal board tó pọ̀ ní Lagos, àwa youth concussion dẹ́pọ̀ wá pé àmọ̀kọ́ tá a ṣe. Tábọ̀dé bá wọlé lọ́ndà APC, he has nothing to deliver, he has nothing to offer. From fry pan to fire la máa padà continue. But tábọ̀dé bá lọ sọ́dọ̀ party tó wọlé ń bẹ̀, he will start afresh, á fẹ́ ṣiṣẹ́. So nǹkan tí wọ́n sọ àwọn tá a jẹ́ youth Nàìjíríà, but àwa kan náà mọ̀, ṣùgbọ́n a lè rọ́jú, a lè sọ pé no. Nǹkan tó ṣe wá nìyẹn. A lè jìyà díẹ̀ nítorí ọ̀la, ká ṣáà máa rí nǹkan fi pẹ̀kẹ́jà, ká máa rí nǹkan fi pẹ̀kẹ́jà. Òun nǹkan tó bá yé àwa youth jẹ́ ní Nàìjíríà nísìnyí nìyẹn. And àwọn people ti rí wa bẹ́ẹ̀ pé owó ni problem wọn. Ẹ bá ti tíìpì ṣéǹjì kan sọ lọ́wọ́ sí ẹ rí pé wọ́n máa tẹ̀lé wa, and which is true, but kò ṣe everybody ló lè fowó rà. Not everybody ló lè fowó rà. Tó bá ṣe pé bóyá orí afẹ́fẹ́ tíyàn wá, iṣẹ́ tíyàn ṣe yàn gbọ́dọ̀ káàsì ẹni.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá débi tèmi ti ń ṣiṣẹ́, tọ́ba tẹ́ bá béèrè wípé lágbájá wá nílé ìyá, àmọ́ Àmọ́ stand there, á support yín nísìn, in the next few minutes akọjú ìjà sí yín. Bọ́rọ̀ bá ṣe lọ lèmi ṣe máa ń gbé, mi ò ráyè wèrè. So tí mo bá sọ fún mi pé nǹkan tí mo ṣe ó wà okay, I'm pleased. I cannot please you and inconvenience myself. No. Ó dẹ̀ lè tì mí ṣe nǹkan tí mo mọ̀ pé kò dà kó wá ní o fẹ́ tì mí sí. I will never do it. I rather have problem with you. But mélòó nu youth Nàìjíríà ló lè ṣerú nǹkan báyìí, ló lè gbé náà gbèsè, ló lè nírú mindset yẹn? Nǹkan tá a fi ń jìyà, nǹkan tá a fi ń rọra lọ sí oko ẹrú nìyẹn. Ok, kí ló fẹ́ pọ̀ sí wa pé òkè tí next election bá dé, kí everybody stood his ground? Nígbà tó ti bá mọ̀ pé kò lórúkọ, kò sí kankan tó gbé jáde, ẹgbẹ́ ògbà sí ẹ̀tẹ̀lé wò káwọn nǹkan tó náà fẹ́ deliver. But no, ẹni tó ti báyé wa jẹ́ for the past 4 years látún máa rọ́ tẹ̀lé lórí pé ìyàwó ẹ̀ ti sọ pé tó bá máa di next year, àwọn máa yá Amẹ́ríkà lówó. Ọ̀rọ̀ ní gbogbo àtún máa rọ́ tẹ̀lé gírígírí. Tó bá kù some months kí wọ́n ṣe election, epo tó ti wọ́n láti 20 ọdún sẹ́yìn, wọ́n á jáwó kó lórí ẹ̀.
Àwa lè.
Àánú wọ́n ti ń ṣe dáadáa o. Láti jẹ́ pé kò sí kó rà lọ́jà, wọ́n á já wálẹ̀. Àánú kí náà ń wò látẹ̀yìnwá tí wọ́n ti ṣe tó fi jẹ́ pé few days àbí few months to the election lọ́sẹ̀ wàá rántí ṣe? I said something. Wọ́n tẹ strong náírà to dollar ńgbà kan tí dọ́là já wálẹ̀. Mo sọ fún yẹn, mo ní kinní, mo ní wọ́n ti rọ́ Ọlọ́run ṣe. Wọ́n tẹ strong yẹn, wọ́n wo system bó ṣe máa sáré work in case election bá ti dé. That's what they will do. Wọ́n á já dọ́là wálẹ̀, náírà tún rise. Ẹ máa fẹ́ gbígbọ́ wá ní à Tinubu ti ṣe kíní kan kíní kan, ẹ jẹ́ kó wọlé padà, times 20 dọ́là tún máa rise náírà. Bọ́ọ̀rọ̀ Nàìjíríà ṣe jẹ́ nìyẹn. Ní ti tèmi o, àwa youth, gẹ́gẹ́ bí ayébọ̀bọ̀ ṣe sọ, àwa la ní púpọ̀ láti ṣe nínú iṣẹ́ tó wà nílẹ̀ yìí. But Wasiu to become Awùjalẹ̀ Ìjẹ̀bú, ní ti tèmi, èmi ò rí positive thing kankan tí Wasiu fẹ́ ṣe, because o ti lówó ẹ, o ti ní gbogbo ẹ, kí ló tún wá fún àwọn tí wọn ò tí ì ní? Jẹ́ káwọn náà ní. Bí ìlú ṣe máa grow nìyẹn. Tó ló bá ń fẹ́ olówó, ìlú ò lè grow. Ẹ jẹ́ kó lówó fẹ́ tálíkà, kó lè fi owó yẹn kó fi embrace tálíkà, kóun náà tó yẹ embrace ẹlòmíì. Bí ìlú ṣe ń grow nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So bí ìlú ṣe ń grow nìyẹn, not from rich to rich, because tó ń pa Nàìjíríà nìyẹn. So alájẹ ṣe gan ẹ kí submission mi stop for now, kẹlẹ́ mi wọlé.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ káàbọ̀, ẹ ṣeun, tẹ ṣeun.
Ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà. Ọ̀rọ̀ ni ẹlẹ́gbọ̀n àgbà ti sọ yẹn, Mr. Ayékòótọ́.
Bẹ́ẹ̀ni.
Tó wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn.
Ẹ mọ̀ rí i pé wọ́n support mi, wọ́n support mi.
Ẹ mo rò pé
Opinion mi àti tí wọ́n ló jọra wọn. Ó jọra wọn.
bó lẹ ṣe mọ tí mo fẹ́ sọ.
Ẹ̀tọ́ rẹ̀ mo yẹ sọ pé tó support mi ó jọra wọn torí nípa ọ̀rọ̀ àwọn ọ̀dọ́. Ìdí tí mo yẹ sọ bẹ́ẹ̀ ni pé tẹ́yìn gan bá délé Aláàjì, tẹ́ bá gbọ́dọ̀ kalẹ̀ wájú àwọn ọ̀dọ́ ìyẹn tó fi dá yín lóhùn gan, ẹ wò pé ah, ṣé nínú ìlú yìí náà.
Tó ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ rẹ o. Wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn ni a fi máa ń wò.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́gbọ̀n àgbà ti sọ̀rọ̀. Ǹjẹ́ lápá ọ̀dọ̀ tí ṣé tí ẹlẹ́gbọ̀n àgbà sọ yẹn, ṣé bó ṣe jẹ́ náà nìyẹn?
Ah, ẹ mi ò lè dá ọ̀rọ̀ wọn nù, pàápàá jùlọ nípa pé tí kí wàá bá jẹ ọba, pé kí ló fẹ́ ṣe gan nígbà tí
Àbẹ́yìn tí ra àwọn kankan tí wọ́n ló ti lówó tẹ́lẹ̀, ó ti ní gbogbo nǹkan.
òjọba náà gan, kí ló ṣe? Àwọn olófi impact life wọn, kí ló fi ṣe inú ayé àwọn èèyàn? Torí kálẹ̀ tó ti ṣe nǹkan fún àwọn èèyàn, tó ti gbé àwọn ọ̀dọ́ láti level kan síbòmí, ọ̀pọ̀lọpọ̀ yẹn máa sọ pé ah, tá bá wo nǹkan tí ẹni ti ṣe, ó ti ṣe báwo, ti ṣe báwo, ṣùgbọ́n owó ọ̀tẹ̀ tó tiẹ̀ kó jẹ́ olórí ọba, kó jọba, ṣùgbọ́n kò sí nǹkan tí K1 ń ṣe tó fi impact life àwọn èèyàn tó fi di pé yóò jọba.
Ó wọ́ ti ẹni tó yẹ kó wà ní.
Èmi dàbí pé òun náà try wò ni, bóyá ká tó fi boost orúkọ ni, bóyá ká tó fi bẹ́ẹ̀ ni lèmi rò, torí mi rẹ̀ pé àwọn Ìjẹ̀bú gbogbo wọn nílájú lẹ́pẹ́ kó wá jẹ́ pé K1 lókùn tí wọ́n á fi jọba.
Ok, ìgbà míì sì wà tó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Èmi náà rò pé bóyá wọ́n fi tẹ́sí àìrọ̀ ẹ̀pẹ́ alágbe, ọmọ pé alágbe tó ń falágbe lówó ni, alágbe tó ń falágbe lówó.
Ẹ̀jẹ̀ làmọ́lẹ̀ fún wọn afálágbé jọba. Àwọn ọ̀rọ̀ ìgbà alágbe tó faragbé, alágbe tí wọ́n ń fún yẹn kò ní o.
Ok, ayé kò tán sọ lánàá, wọ́n ní ṣé ẹ tí ò tí ì di ọba tó ń fáwọn yẹn ní ìfárí.
Ìkó ni ọmọ ọlọ́mọ tó wá ṣiṣẹ́ tiẹ̀.
Wọ́n ní tí
Bẹ́ẹ̀ ṣe wá ṣiṣẹ́ tẹ wá jẹun lónà wá ṣiṣẹ́ tiẹ̀.
ẹlẹ́gbàgbà ni wọ́n ní ṣé ńgbà tí kéwàá bá wá jọba kì í sì kó lásán o, wọ́n sàn kò ìfárí ẹ̀wọ̀n kan wọ́n fún ní Kò ní kódà bá a ṣe sọ̀rọ̀ tọmọkùnrin yẹn bá ń gbọ́.
Wọ́n sì ránkù wájú rẹ̀. Wọ́n sàn. Lẹ́yìn ṣòye wọ́n ti pè padà pé wàá gbà mọ́ bínú wàá gbà.
Wọ́n ti ẹ wò, wọ́n lè mọ̀ pé rárá wọ́n fún ní àbọ̀tẹ́ K1 lágbára bọ̀ tó dà pé ó dà pé wọ́n ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ bí wọ́n ti ń yàtọ̀ díẹ̀ díẹ̀.
Ẹ tá bá ń wo ọ̀rọ̀ Tá a bá ń wo ọ̀rọ̀ leader ẹ kí wọn ò tọ́ sọ́ba, wọn ò tọ́ sí.
Ẹ wo nǹkan, kí ni K1 ẹjọ́, kí ló ná K1? Ẹ wo nǹkan, kí ló ná K1 láti sọ pé ẹ sọ fún bọ̀ yẹn kó kúrò ń bẹ̀ yẹn?
Wọn ò tọ́ sọ́ba.
Àyè gbẹ̀gbẹ̀, kí ló ná wọn láti kàn sọ pé ẹ sọ fún bọ̀ yẹn kó kúrò ń bẹ̀ yẹn?
Wọ́n ṣáà ní wọn ìwà wọn ò tọ́ sí
Wọ́n dẹ̀ lọ bá fúnra wọn àfi.
Ṣé ẹ tó tọ́ sọ́ba ní wọn lọ́wọ́ ní wọn dún tamak.
Bọ̀ tó bá jẹ́ wá jẹ́ Àwùjalẹ̀, ṣé ẹni tí Àwùjalẹ̀ bá bínú pé bàálù yìí ò ní lọ?
Wọn àtọ́ sí. Aláàjì, wọn àtọ́ sí torí pé àwọn youth wa wọn níṣẹ́. Àwọn old video tó ti ń dúró tamak náà máa gbéjà láti mọ rédíkù ọba. Ó tọ́ ni wọn so kò nídìí pé àtẹ̀sọ̀rọ̀ pé bí àwọn tọ́ sí àwọn tọ́ sí ọba.
Tó ẹ̀yin tí ẹ wà lórí ètò, ọ̀rọ̀ rẹ o ní apá ọ̀dọ̀ tí kí ni nǹkan tẹ̀yin ní sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ àwọn ẹbí tí ó ń jáde tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní deny pé K1, pé no, no, no ni. Wọ́n ní táwọn ò bá ti rí ẹlòmíì tí wọ́n máa fi jọba mọ́, pé kò lè jẹ́ K1. Bẹ́ẹ̀ lọ́kàn tiẹ̀ sọ pé á jẹ́ K1 mọ́ jẹ́ K1, wọ́n ní àwọn ò tiẹ̀ mọ́ K1 rí, kò ń ṣara ẹbí àwọn. So lápá ọ̀dọ̀ tí pẹ̀lú ọ̀rọ̀ àwọn olóṣèlú tó jẹ́ pé ara wọn ni wọ́n yàn síbẹ̀, kí ni nǹkan tí ẹ ní sọ lórí ọ̀rọ̀ yẹn?
Àti kọrin better dey come o, better dey come, ó ń bọ̀ wá dára o, ká má sọ retí inú kí wá síbi tẹ́ ọba kẹjọba o. Àwa lè fi orin yín ká tó sọ fún kékeré ṣe bí ìtọ́ba. Orin tí ẹ ti ń kọ tọ́lọ̀ ti gbà fún yín, ẹ jókòó nídìí orin kí wà kí wọ́n jókòó nídìí orin torí pé bájú kí wọn bá wá ń jọba, ọba tó ń yọ̀bọ̀n kọ́ ló ń ṣàánú wa.
Torí àwọn èdè rí.
Mo sọ fọlá pé kì í ṣe rọrọ̀ ló yẹ kí gbogbo wa ká gbé lọ́rọ̀ tí irú channel
Ẹ mo rí pé ẹ sọ bẹ́ẹ̀ pé ẹni kò ṣe nǹkan tó yẹ ká máa gbà bí ẹ ń gbàgbọ́ ọtí.
Àwa lè délé kì í ṣe àwọn ṣé àwọn tó ń jà lórí social media yẹn ẹ àmọ́núlé wa kì í ṣe irú àsìkò yìí. Channel ta ó yẹ ká mọ ló energy wa ká máa fi jà sí tó yẹ ká jà sí ni pé báyìí ká sá báyìí ká wòde o, ìrùbẹ̀ ló yẹ ká jà sí pẹ̀lú àwọn ìjọba wa. Kì í wá ṣe irú K1 láwọn fi irú ọ̀rọ̀ báyìí láwọn fi jà sí. Ó ṣe mo sọ pé ọ̀rọ̀ tá à ń fi bá fi ń gbé K1, àwa ní ó fi ṣe, àwa ní ó fi padà ṣe content padà.
À ń gbáradì láti kúrò ní orí ètò, ṣùgbọ́n fáfàní ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ ṣì ní nǹkan tí ẹ fẹ́ bá wa sọ, ẹlẹ́gbàgbà sọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe rí lọ́kàn wọn.
Bẹ́ẹ̀ni.
Àyígbẹ̀gbẹ̀ sọ̀rọ̀ bó ṣe rí, ṣùgbọ́n bí ìlú gangan àwọn èèyàn ẹlòmíì fẹ́ lè bẹ̀ wù lẹ̀ kó ló bá K1 jà.
Wàrà sẹ́ òkú tọ́ sí ọ.
Ẹlòmíì ti ní personal hatred fún K1 tẹ́lẹ̀.
Ẹ ṣe.
Ọdún K1 náà burú náà, ẹlòmíì tí wọ́n ti jọ fa nǹkan kan.
Ìfẹ̀jọ́kọ̀rọ̀ ẹ̀ tẹnumíjà yìí náà lè sọ torí wọ́n ní pé fans wa K1 ní mí.
Ẹlòmíì
Àwọn kan ti ní personal hatred pẹ̀lú K1, ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi náà lè jáde lọ́la ààyè kí ni mo ní interest, kò sáyé ń jẹ́ kò sáyé ni.
Ẹ jẹ́ ká wò ó sìn kẹ́nìkan dìde ń sìn pé òun fẹ́ jẹ kínní kan, ibi yóò kàn lọlé ìyẹn olúwa rẹ̀ ó dẹ̀ rí signboard káàkiri gbogbo territory.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń rí yẹn, àwọn báwọn kan bá ṣe ń sọ pé àdẹ̀lé sọ ó lè wọlé o, bẹ́ẹ̀ làwọn kan mọ̀ sọ pé ó mọ̀ tara rẹ̀, but ó sì ò ṣe, ó máa fi kún popularity olúwa ẹ̀. Kódà kò gbóntàn òun tiẹ̀, kódà kò jẹ́ pé lọ́jọ́ ìdìbò òun kò tiẹ̀ jáde, kò tiẹ̀ wulẹ̀ jáde ìdìbò, ó wà lọ lẹ, ó gbé billboard sí gbogbo ìlú ẹ̀ pé òun náà fẹ́ jẹ kìnnìkan governor, kìnnìkan governor. Ṣe òun ló lówó tó fi tẹ banner?
Olóni o.
Bó ṣe tẹ́ yẹn sì dandan, at least yóò popular ní time yẹn. Àgàgà kó jẹ́ tó lọ́mọ ṣe advert láwọn rédíò, wọ́n yẹ mọ̀ parí pé mo fẹ́ ṣe governor nígbà tí dìbò bá kéde kọ̀tún la yóò kàn ní mo fi ń ṣe é ni o. Bẹ́ẹ̀ ìròyìn tó máa gbé pé a gbọ́ pé ẹnìkan tó ń jáyé bọ̀bọ̀ ó tó ti lóun fẹ́ ṣe gómìnà tẹ́lẹ̀, ọmọ lóun fi ń ṣeré ni o.
Alájì, orúkọ mi Orúkọ mi lẹ́bi ṣàgbéjúwe.
Bẹ́ẹ̀ ni. Tó ẹ̀yin aráalé, a jẹ́ pé tó ẹ̀jẹ̀ àmọ́ palẹ̀ mọ́ gbà yẹn.
Tó bá di bí oúnjẹ ní kí wọ́n
Tó bá jẹ́ pé ọ̀rẹ́ àpáwọn èèyàn ò ní nǹkan tó fẹ́ sọ mọ́ nìyẹn, so ẹ jẹ́ ká mọ̀ palẹ̀ mọ́ gbà yẹn. Kókó tó wà bí ọ̀rọ̀ yẹn ni pé n tó bá kọjú sẹ́nìkan, ó kọ́ ẹ̀yìn sẹ́lómi. Bí ọ̀rọ̀ ṣe máa ń dùn wá ó yàtọ̀. K1 ó sì ní lọ́kàn pé àwọn tó láwọn ò mọ òun yẹn, àwọn believe pé tara wọn ni wọ́n sọ. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ pé ìbò yẹn, ọba yẹn sẹ̀, K1 ní pé jíjẹ náà ni. Ok, ọ̀rọ̀ tí wàá di pé bóyá ikú ni ó lóko bí pàkúté ni ìpàdé.
Ó di Orí pápá náà ni pé wọ́n lè jẹ́.
ó dorí pápá nìyẹn. Torí kọ́ ẹ̀ ń pé tó bá fẹ́ ṣiṣẹ́
Nígbà táwọn bá jọ ọba Àwùjalẹ̀, ta ni ó kọrin jọ?
Àní bí orin yẹn ìyẹn tiẹ̀ wà very important pé ṣé kéwà ò ní kọrin mọ́ ni?
Ta ni ó kọrin Ta ni ó kọrin jọ?
Kò sá lè ṣe gbọ́ létí pé Àwùjalẹ̀ tó ń kọrin káàkiri.
Àbí pé ọba Àwùjalẹ̀ olóò kọrin yẹn, ẹ já forí bọ́ bá.
Tó ayé gbẹ̀gbẹ̀ já mọ́ lọlé.
Ẹ ṣé wo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin tí a jọ bẹ̀rẹ̀ ètò yìí, tí a jọ wà lórí rédíò àti gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa pàtàkì, àti ẹ̀yin tí wà lórí Facebook, gbogbo ọ̀la kí pé ẹ ṣé o.
Abala kejì à ń padà
Bá ṣe sọ níbẹ̀rẹ̀ pé ẹ bá wa share sórí contact, ẹ bá wa share kiri, torí pé ọ̀rọ̀ tó ṣe kókó tí ó jàǹfààní fún gbogbo wa, òun náà ní àgbé wa. A kì í pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tí ẹni sílẹ̀ ṣe QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbọ́ pátápátá. Ọlọ́run bá pẹ̀kú nípa náà fi ọ̀rọ̀ kó nígbà tá àtijọ́ máa pàdé ibi tí tòótọ́ bí ń bọ́ lágbájú tá a mọ̀ sí ayé bọ̀ látàpá bí.
Ayé gbẹ̀ngbẹ̀.
Kàmú kí wa pé ire o, ire.
Eré kàbìtì tó ẹ̀yin alára wa, ẹ ṣe gan ni. Tó bá di ní abala kejì, á tún pàdé. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.